We will never forgive the northern people pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Àwa Yorùbá, I never forgive. Àti wípé no matter how you like it, no matter how you frame it, Yorùbá nation must come. Because why ni pé ẹ ti trust àwa Yorùbá ní nípa Nàìjíríà, ẹ ti bàjẹ́ already. Pé tó dọ́dún sọ báwọn ṣe Islamize Nigeria, which means pé nǹkan tí Ahmadu Bello sọ ní 1960 tó sọ pé we prevent Nigeria as an state for their forefather Uthman Dan Fodio, this same set of people náà ló make sure wípé wọ́n á gbé sínú constitution. Dẹ̀ mọ́ tó bá ti lè gbé sínú constitution, kò sí bóyá fẹ́ rí, wọ́n á make sure wípé wọ́n execute plan wọn through that Sharia means. I wonder, Sharia law ó wà nínú constitution Nigeria, níbo ló bá débẹ̀? Secular state, secular state ní Nigeria now, secular country ní Nigeria. Ẹ mọye different languages tó wà ní Nigeria ni. We have over 500 and something different languages in Nigeria. Ṣé mọye èdè tó wà tó? Ṣé mọye èdè tó pọ̀ rẹpẹtẹ ni? Ṣé mọye àṣà tó wà ní Nàìjíríà ni? Ṣé mọye ìṣe tó wà ní Nàìjíríà? Mọye bólúkálukú ṣe ń ṣe? Bàbá mi ni wọ́n wọ agbádá tí wọ́n gẹ fìlà wọn yìí. Ẹ lọ wo báwọn Haúsá ṣe máa múra tọ̀dọ̀ títí wọn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Orúkọ tèmi ni Comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Mọ́tòyọ̀lẹ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Comrade Mayor. Àdẹ̀kù iṣẹ́ akọ̀rọ̀ ìlú. Àkọ́kọ́ ní pé mo kí gbogbo ẹ̀yin ìyá mi tí ẹ wà ní interfaith. Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run, ojú òní kí.
Multi-faith, please. Multi-faith.
Okay. Oh, ẹ má bínú, ní multivate.
Yep.
Multi-faith, yeah, multi-faith. Yeah, Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run, ojú òní tì yín. Ẹ kó wa jẹ̀pẹ́. Nǹkan tá a máa ń sọ nìyẹn, tá a bá rà àwọn bàbá àti àwọn ìyá wa tí wọ́n kúndùn pé future àwọn ọmọ wọn ó wà very very important. Mo believe pé Ọlọ́run àtúbọ̀ máa tún tẹ̀yìn náà ṣe lágbára Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ darí àti ìgbéga lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ní pé mo kí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè. Ọlọ́run àtúbọ̀ jẹ́ kí wọ́n dàgbà kó dògbò, kó fọwọ́ pa ọkọ̀ tún fèrè gíjòbì agbára Ọlọ́run, aburú kan ò ní ṣe wọ́n. Bẹ́ẹ̀ náà la kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, bàbá wa Ìgbòho Òòṣà. Ọlọ́run àtúbọ̀ lọ́rẹ̀ ní lágbára Ọlọ́run. Ọlọ́run ní fún àwọn ọ̀tá mú lágbára Ọlọ́run. Ẹ máa lékè gbogbo àwọn ọ̀tá, ẹ máa rẹ́yìn òdì lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ wọ́n á kí gbogbo àwọn tó jẹ́ àwọn followers wa tí wọ́n ń wò wá káàkiri nílé lóko lẹ́yìn òdì, both home and diaspora, wípé owó tẹ́ fi ra data lágbára Ọlọ́run àtúbọ̀ máa pèsè fún yín ní ọ̀nà àrà ọ̀nà yánú lágbára Ọlọ́run, ojú òní tí inú wa o. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kábíyèsí wa, torí pé kò síbi tá a fẹ́ tì wọ́n sí, àtúbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn náà ni, torí pé a máa fún wọn ní ọ̀rọ̀ ìṣítí. Lóòótọ́ a máa fún wọn ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí kábíyèsí, ṣùgbọ́n a tún máa sọ fún wọn lọ́run pé kọ́lọ́run bá wa fọwọ́ tọ̀ fún wọn, torí pé ìjà tó yẹ káwọn máa jà òun làwọn ọmọ aládé tá à ń jà fún wọn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n tẹ̀ ilé ara àwọn kan nínú wọn tẹ́ pé wọ́n support wa, ara àwọn kan tẹ́ pé wíwá pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ tí ó jẹ́ kí wọ́n lè sòótọ́ òun ló fà á tí ẹ gbogbo fi ń tẹ̀yìn já wọn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run máa mú gbogbo àwọn ọmọ Yorùbá borí láṣẹ Èdùmàrè. Lórí kókó nǹkan tí ó gbé mi wá sórí ètò, òun náà ní pàtàkì nínú ètò ààbò nílẹ̀ Yorùbá. Pàtàkì nínú ètò ààbò nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ńlá gidigidi ni, torí pé ká má parọ́, ká má ṣèké, kò sí nǹkan tó ń pè ní ètò ààbò ní ilẹ̀ Yorùbá mọ́, torí pé nǹkan tó jẹ́ nǹkan àṣà àti ṣe wa àti dànù. Àkọ́kọ́ ni màá sọ lórí cultural significance of security, because why ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò tẹ́ ká máa preserve nílẹ̀ Yorùbá, dájúdájú a máa ní bí wọ́n pé àmọ́ bí tá à ń lọ. Òun náà ni wípé báwo la ṣe ń protect àwọn àṣà àti ṣe wa tó jẹ́ protection of our tradition, because ìyẹn wà very very important, because tá a bá pera wa ní ọmọ Yorùbá tó jẹ́ pé nǹkan tó jẹ́ bí àbí àṣà àti ṣe wa tó ń forí ṣọpọ́n, ẹ máa ráwọn tó jẹ́ àwọn ọmọ wa tó yẹ pé èdè òyìnbó, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n máa sọ. Èmi gan ẹ máa rí tẹ́pọ́n tí wọ́n máa change orúkọ wọn kúrò nínú orúkọ tó jẹ́ bí á pé Ọ̀ṣun bí yìí, Èṣù bí yìí, Olúwa Tómilọ́lá, Olódùmarè ní mí, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tó dàbí pé bí àṣà tó jẹ́ pàwọ́ Yorùbá, nǹkan tó lè máa ń pọ́n pé orúkọ èèyàn ọ́nípò gbogbo nǹkan téèyàn jẹ́. Nígbà tó bá ti wá yí orúkọ tó yẹ kó jẹ́ orúkọ àti orúkọ Yorùbá wa àti padà sí bí Abi Williams, èmi àwọn jẹ́ ẹ máa pèrè lórúkọ Austin, èmi àwọn pèrè lórúkọ àwọn orúkọ tó dàbí ẹ pé ẹ bá wo orúkọ tí wọ́n jẹ́ yẹn, òun wà nípa ti ẹ̀mí kò jẹ́ kíkiní yẹn bọ́ sí bó ṣe yẹ kó máa lọ. So ẹ wá sọ fún mi, nígbà tẹ̀yìn ò bá jẹ́ orúkọ tí wọ́n sọ tó ti sọ di orúkọ nǹkan tó dàbí ẹ pé Orúkọ foreigner, ìwà tẹ́ni yẹn bá máa wẹ̀, máa rí pé ìwà tó ń wù yẹn kò yẹ kó máa lọ ṣe kó lọ, torí pé wà ní. Kí ló fà á tó dàbí ẹgbẹ́ mọ́ra àwọn China tó máa jẹ́ chichon kìnnìkan kìnnìkan? Torí wọ́n mọ̀ pé látara orúkọ yẹn ni wọ́n fi jẹ́ nǹkan tó bá dàbí orúkọ wọn jẹ́. So the more tí a bá ti preserve nǹkan tó jẹ́ tradition wa, definitely pé a ti ń lose guide nìyẹn, because látara bẹ̀yẹn wá fi mú wa. Ẹ wo àwọn tá a jẹ́ Yorùbá, bá jẹ́ Yorùbá, a lè mọ bá ṣe máa kí ewé tá a lè máa bá sọ̀rọ̀ tó lè máa jẹ wa nìyẹn. Ṣùgbọ́n ẹ lè róyìnbó tó máa bá ewé sọ̀rọ̀ tó ewé yẹn dẹ̀ máa gbọ́. Kí ló fà á ní pé àbímọ kò sínú ẹ̀jẹ̀. So these are part of the things tó dàbí ẹ pé ó ń cause setback, ìfàsẹ́yìn gidigidi fún gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá, torí pé táàbà sì lè preserve, ẹ bá mi wá sọ kí wàá ní àfi pẹ̀lú wa ní ọmọ Yorùbá fún. So these are the one thing tó dàbí ẹ pé a gbọ́dọ̀ kọ́ look perspective nípa ẹ̀. Protection of significance of our culture, ṣóyè yín bẹ́ẹ̀, which is the protection of our tradition, is very very important. Tábà ti lè preserve nǹkan tó jẹ́ culture heritage wa, tradition wa àti value wa, kí wàá láǹfààní tá a fi ń jẹ́ ọmọ Yorùbá ń gbà yẹn? So these are the things tó yẹ pé a gbọ́dọ̀ look that perspective angle. For example, ṣe tí wòran àwọn sacred wa, bí for example, bí Ọ̀ṣun Òṣogbo. Ẹ wo Ọ̀ṣun Òṣogbo tó yẹ kó tó bá gbé wá ní ọdọọdún, ẹ wo bí adúrú èrò ṣe máa wá from different parts of the world. Ibẹ̀ ni ẹ ti máa rá àwọn torí bí á pé ẹ̀sìn àbí kinní kan, wọ́n á máa ba ohun tó bá jẹ́ nǹkan tó jẹ́ nǹkan àbínibí wa, wọ́n á máa bàjẹ́. Ẹ wo Olúmọ Rock, oríṣiríṣi èèyàn tó bá ti ń wọlé sí ilẹ̀ Yorùbá á fẹ́ lóun fẹ́ lọ sí Olúmọ Rock. Ẹ wo àwọn wo nǹkan tó dàbí ẹ pé ó dàbí pé ó yẹ ká fi máa ṣe bí ẹ̀ṣọ́ wa. Kí ló ṣẹlẹ̀? Níṣe ni à ń dà nítorí pé a ti gba foreign religion, àbá ti gba ẹ̀sìn tó ẹ bí a western world educative orientation tí wọ́n ti gbélé wa lórí, tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀, a máa fa ìfàsẹ́yìn fún especially àwa tí a jẹ́ ọ̀dọ́, torí wà nígbà tá a bá ti mọ orísun wa, a follow orísun ẹlòmíì, òun ló máa mẹ́lòmíì tẹ́ pé ìlú tó ń pè ní Arab country, a máa sọ ìtàn generation to generation. Tó bá dẹ̀ sọ kó wá sọ nípa ti ìtàn títí ẹ̀ tó jẹ́ ti tẹ́ pọ́n fi ń jẹ́ wà, bóyá ó ń jẹ́ bóyá Ọ̀ṣun bíi ní nǹkan tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn bàbá ńlá wọn jẹ́, àbí Èṣù bíi ní bàbá ńlá wọn jẹ́, a ní òun mẹ́ni tì nípa bí the fourth, the second, ó dẹ̀ lè mọ bí the first orí ó sì ní máa mẹ́. But tó bá sọ̀rọ̀ nípa làbí 15 generations tóun, á lóun ò mọ̀. Ó dẹ̀ lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú bí Arab ni, àbí bí Rome ni, àbí Britain, á kà fún yín. Ṣóyè yín? Á dẹ̀ believe pé òun ti ń sọ nǹkan tó jẹ́ bí pé history, which is not supposed to be. So which means pé a gbọ́dọ̀ make sure ká preserve àwọn nǹkan tó dàbí sacred wa, ṣóyè yín bẹ́ẹ̀, so that at least by that, á jẹ́ kí gbogbo àwọn ọmọ tó bá ti ń dàgbà, bí Olúmọ Rock, bí ibi tó yẹ kó ti sọ pé omi tútù àti omi gbóná ti pàdé, ṣóyè, a lot of places tó yẹ pé a gbọ́dọ̀ make sure pé wọ́n gbọ́dọ̀ jí dìde padà, tó bá gbé lóòótọ́ la really fẹ́ kí ìlú wa kó wá secured àti wípé kí a lè máa ní ìlọsíwájú pẹ̀lú nǹkan tá a bá ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì òun ní economic impact. Ṣe economic impact, so which means stability and investment. Investment lórí pé báwo la ṣe lè ṣe tó yẹ bí wọ́n pé because ìlú tó bá ti wà tó bá ti security, because security ló máa bring investment. Because nígbà tó bá di bí wọ́n rí pé àlẹ́ ní wọ́n bẹ̀rẹ̀ sí ń lo kíní kan, wọ́n fi ń pa àwọn èèyàn nílùú, wọ́n ń ṣe gbá, wọ́n believe pé the more táwọn bá invest sínú ìlú yẹn, ìlú yẹn ò ní lọ síwájú. So ló fi jẹ́ pé in any ways, security yẹn wà very very important. So stability and investment, so which means a gbọ́dọ̀ make sure wípé a secure gbogbo nǹkan tó bá dàbí ẹni pé investment tó bá ti wà nílẹ̀ Yorùbá, so that láti máa jẹ́ ká máa promote economic growth wa, in order láti lè jẹ́ kí gbogbo everything tó bá jẹ́ pọ́n mọ̀ pé à nílẹ̀ Yorùbá, even tá a bá sọ̀rọ̀ nípa pé gbogbo Nàìjíríà as a whole, tẹ́ bá obi tó wà very peaceful jù, ilẹ̀ Yorùbá ni. But kí ló fà á níbi tí Yorùbá ti weak ni wípé accommodating táwa accommodating, ó ti wá jẹ́ káwọn ọ̀dà tá accommodating kó máa take wá bẹ́ẹ̀ pé bí ẹ ṣe máa ní bí terms useless ni máa pè ní, àbí pé bí a pé ajẹ́ nìkan tó dàbí pé àbìkítà, and àbìkítà àwọn ẹ̀wọ̀n kó máa dàbí pé jẹ́ kó máa wọlé sí wa lára. Ṣóyè yín bẹ́ẹ̀? So these are the things tó yẹ pé a gbọ́dọ̀ make sure wípé báwo la ṣe máa promote economic wa, tó yẹ bí wọ́n pé àwọn tó jẹ́ pé àwọn other places, other part of the world, wọ́n á lè máa believe pé yes, táwọn bá ti lè dé sílẹ̀ Yorùbá, in fact, gbogbo ìṣòro wọn ti di pẹ̀tẹ́lẹ̀. Agricultural productivity, ṣe bóun ló fà á tó fi dàbẹ́ pé nígbà tó di bí àmì security ò sí ní gbogbo ilẹ̀ Yorùbá, òun ló fi jẹ́ pé àwọn ajínigbé wọ́n pọ̀ rẹpẹtẹ. Wọ́n kọ̀ dé kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń wọlé, torí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa jí wa gbé. Before you know, wọ́n á béèrè 20 million, wọ́n á béèrè iṣẹ́ tẹ́lómi gan ò ṣe láyé ẹ̀. Nígbà tó bá ti jí gbé, wọ́n á ní kó lọ wọ́wọ́ yẹn wá. Definitely, nígbà tó bá dé pé ẹ̀ ń fi èní, ẹ̀ fi ń san ransom, ẹ̀ ń fi ọ̀la, ẹ̀ fi ń san ransom, ẹ̀ ń fi ọ̀tún, ẹ̀ fi ń san ransom, báwo ni lọ síwájú ṣe fẹ́ dé sílẹ̀ Yorùbá? Òun ló fi jẹ́ pé security wa wà very very important, because nígbà tó bá dàbí ẹ̀ pé a bá secure ọ̀dọ̀ wa, òun ló máa attract every damn thing tó bá dàbí ẹ̀ pé a rí wípé ó máa mú agriculture wà productivity. Gbogbo bó ṣe ń wọlé tí wọ́n ń gbé àwọn fúnra tó ń gbé àwọn farmer wa, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn. So which means pé the more tá a bá secure gbogbo environment wa, So á jẹ́ kí àwọn farmer wa láti lè máa ṣiṣẹ́ dáadáa nínú oko, á máa increase, á máa jẹ́ kí food security. So by that, tó máa jẹ́ kí a lot of things, tó máa jẹ́ kí ìdàgbàsókè tó yẹ kó yè koro kó máa bá wa nílẹ̀ Yorùbá. So which means pé a gbọ́dọ̀ make sure pé gbogbo every means tá a bá lè ṣe tẹ́ pé ìmọ̀ wa lè jọ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo àwọn tó bá yẹ pa mọ̀ pé àwọn paramilitary tó bá wà láàárín wa nílẹ̀ Yorùbá, tí wọ́n máa lè join forces papọ̀, tí wọ́n lè sọ̀rọ̀ àwọn di ẹyọ kan.
Hello.
Èmi believe pé by that time a lè nílọ síwájú.
Báwo ni?
Ṣé ń gbọ́ mi, sir?
Jésù ṣeun.
À ń gbọ́, à ń gbọ́.
Hello, ṣé ń gbọ́ mi, sir?
Ẹ pẹ̀lẹ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́.
Mo fi pé all right, sir. So these are the things tó yẹ pé a gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ implement, so that because by that time food security a máa ní, agriculture productivity a máa ní. So the more tó bá dàbẹ́ pé all these things tó di bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ipò àwọn tó bá jẹ́ àwọn òṣìṣẹ́ wa ní gbogbo South West region, wọ́n á máa ṣiṣẹ́ pẹ̀lú fọkànbalẹ̀ tó ní sí wípé ah, tá a bá ṣe báyìí jù, àmọ́ bí àwọn agbésùmọ̀ní bí wọ́n ti ń bọ̀ láti wá dípọ́n bẹ̀rẹ̀ sí. Kí ló dẹ̀ fà á ní pé kò sí nǹkan tó dàbẹ́ pé ààbò láti lè protect border wa. Nígbà tí border wa bá ti tó bá ti wà tó yẹ pé ajá, ẹran tó sí nǹkan tó dàbẹ́ pọ́n fi hàn pé kí ìwọ tó fẹ́ wọlé sínú border wa yìí, kí ni nǹkan tó fẹ́ wá ṣe? Àwọn nǹkan wo àwọn ló mọ̀, àwọn ló ṣe gbá, àwọn ló ṣàwó. From there wọ́n ti lè mọ̀ pókè tó bá ti dàbẹ́ pé ẹni fẹ́ ṣe rádaràda ti mọ olókùn dì tá lè fi fà. Kò sí gbogbo yẹn lẹ̀ Yorùbá. So being accommodating wa, ó ń jẹ́ kó àwọn èèyàn máa wí pé àmọ̀ nǹkan tá à ń ṣe ṣóyè yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ní pé torí pé à ń wò wípé ilé ayé yóò kéré gan. So mo ń fi àsìkò yìí sọ gbogbo ẹni tẹ́ jẹ́ bàbá wa pé láti sìn lọ, ẹ jẹ́ ká make sure wípé gbogbo border pátápátá, a gbọ́dọ̀ wọn bá ṣe máa preserve ẹ̀ láti lè mọ̀ pé àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ wa tó jẹ́ ti àwọn ọ̀dọ́, báwo la ṣe fẹ́ empower wọn, báwo la ṣe fẹ́ jẹ́ kó dàbí pé yes, tó bá yẹ pé táwọn agbésùnmọ̀ní bá gba bí yọ, wọn bá wọn bẹ̀, wọ́n gbọ́ òun yọ, wọ́n bá wọn bẹ̀, wọ́n gbẹ́ every place yọ, wọ́n bá wọn bẹ̀. Tó bá ti ń rí bẹ́ẹ̀, wọ́n á ti mọ̀ pé ah, ó dàpọ̀ àwọn ènìyàn wọ́n ti ń close border wọn. So gbogbo nǹkan báyìí ló yẹ pé a gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa. Then social implication lórí báwo la ṣe lè ṣe lórí wípé security àwọn bí forest wa, ìyẹn àwọn forest wa, then unit among the community member, promoting the social cohesion. So from there wọ́n mọ̀ pé yes, at least gbogbo àwọn ènìyàn wọ́n ti wà aware lórí àwọn nǹkan tó àwọn ìgbésẹ̀ tó bá dà pé wọ́n rí pé à ń gbé láti lè make sure pé community wa lè wà safe and sound. So from there kò ní dàbẹ́ pé wọ́n máa pẹ́ à kí làwọn ẹni kí ló ń ṣe yìí. Àti okay, for example, nígbà tó bá dàbẹ́ pé ẹ jẹ́ fi Àmọ̀tẹ́kùn ṣe example, à ń parí pa Àmọ̀tẹ́kùn, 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 Àmọ̀tẹ́kùn yìí, tó bá gbé lóòótọ́ ni àwọn ìjọba ready láti ṣe láti protect ilẹ̀ Yorùbá wa, bí pé bó ṣe ẹ̀kọ́ iṣẹ́ rè, wọ́n ṣàmọ gbogbo yìí, wọ́n mọ gbogbo àwọn tó bá jẹ́ àwọn kábíyèsí ìlú, àbáwọn tó jẹ́ àwọn ọba ìlú, àbáwọn tó jẹ́ pé àwọn alágbára ìlú. Bí mọ́tò bá lè pe gbogbo àwọn ẹni bóyá nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọdé bá mọ̀ nǹkan dáńtọ́ ní ọ̀dọ̀ ní gbogbo ìlú yín, ẹ bá wa mú wọn jáde. So irú àwọn ẹni lọ́ máa fún, lọ́ máa wá sí portal fún, wọ́n máa sign kìíní yẹn. But níṣẹ́ lẹ́sàá lọ gbé portal Àmọ̀tẹ́kùn ẹgbẹ́ sórí social media. Báwo lẹ ṣe expect pé Ibo ni kò ní tọwọ́ bọ̀? Báwo lẹ ṣe expect pé Haúsá ò ní tọwọ́ bọ̀? Báwo lẹ ṣe expect pé Fúlàní ò ní tọwọ́ bọ̀? Báwo lẹ ṣe expect pé àwọn tó jẹ́ àwọn ọmọ àlè wọn ò ní tọwọ́ bọ̀? So the more tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn tí ẹ fún wọn lókun dì bó bá ṣe wọn lọ́ṣẹ̀. Ẹ tún wá nípa tí wá form Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ form gbàs nìkan ó ṣẹ̀ máa kọ̀ọ̀kẹ́ òun nìkan lẹ́gbẹ̀lé wọn lọ́wọ́. Kò sọ̀rọ̀ bí apẹ́ fún wọn ní bí AK-47 wọ́n fi máa protect ilẹ̀ Yorùbá. Ṣóyè yín bẹ́ẹ̀? So these are the things tẹ́ máa fi mọ̀ pé àwọn ìjọba wa wọn ò tí ì ní nǹkan tó fẹ́ ṣe fún wa, torí wáyé pé èmi believe wọ́n sì ń jẹ lábẹ́ àwọn ọ̀jẹ̀lú tó dàbẹ́ pé wọ́n rí pé àwọn fẹ́ conquer ilẹ̀ Yorùbá. So these are the things tó yẹ pé gbogbo ẹ̀yin bàbá wa tún gbọ́dọ̀ look into láti lè make sure wípé kò ní ẹ tẹ́ bá ti make sure pé ẹ̀ ń competition lórí àwọn tó jẹ́ àwọn gómìnà wa, especially àwọn gómìnà wa àtàwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, tẹ́ ẹ̀ ń fi petition, tẹ́ fi ń make sure, tẹ́ fi ń bombard wọn. Tó ta ṣe ní pé a fẹ́ lọ náà nìyẹn, torí wọ́n ti mọ̀ wípé tá a bá ti ń sọ̀rọ̀ àwọn kan báyìí, wọ́n ti mọ̀ pé à ń ṣí àwọn bàbá wa létí ni. So tó dẹ̀ pé wọ́n lè mọ àwọn nǹkan tó yẹ pé wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí tó dẹ̀ pé wọ́n fẹ́ lọ síwájú. So ní number two, production of vulnerable group security measure, safeguard vulnerable group such as àwọn tó jẹ́ àwọn ọmọ wa, àwọn tó jẹ́ àwọn ìyá wa, àwọn tó jẹ́ àwọn ọmọ wa, àwọn tó jẹ́ àwọn olórí wa, tó yẹ yín sódà tó yẹ pé wọ́n wà nínú àwọn oríṣiríṣi, bóyá bí irú àwọn tó wà ní ọjà ní o, bóyá àwọn tó wà ní every places ní o, bóyá ní security ní o, any part of means, báwo la ṣe lè ṣe tó yẹ pé kí ní máa kálé tó máa ká oko láti lè make sure pé wọ́n á lè mọ nǹkan tó jẹ́ bí ẹ pé ó jẹ́ ìpèníjà fún àwọn àtàjọ́ ọmọ Yorùbá. Ó wọlé sí, ó dénú federal, ó dénú state, ó kúrò ní state, ó bọ́ sí ward, ó kúrò ní ward, ó bọ́ sí unit level. So from there àwọn èèyàn lè mọ ibi tógun ti ń jà wá, wọ́n á dẹ̀ lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé ní kíákíá. So mo believe pẹ̀lú yóò máa jẹ́ kí ìlọsíwájú tó yọrantí ó wà fún àwọn àtàjọ ọmọ Yorùbá. Then as well, nǹkan tó dàbí history wa nílẹ̀ Yorùbá, orí mi ṣe ìrántí dáadáa nígbà táwa ṣe wà kékeré, a ṣe ká history látara history tó jẹ́ ìtàn tí ẹ ń pa àwọn bàbá wọn tọmọdé bàbá tàn á bá àròbá wọn dẹ̀ nípa àròbá sì ní bàbá ìtàn. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ bá wa bẹ̀ gbogbo àwọn tó jẹ́ pé àwọn tó wà ní ministry Ministry of Education wípé kó jọ gbogbo nǹkan tó bá dàbí ẹni pé ìtàn nípa tilẹ̀ Yorùbá, kó bá wa dá padà, kó make sure kí wọ́n dá padà, torí pé ìyẹn náà tún wà lára nǹkan tó dàbí ẹni pé a gbọ́dọ̀ make sure pé láti protect, láti preserve, torí tó bá dàbí ẹni pé àwọn ọmọ wa tí wọ́n bá mọ ìtàn tó so wọ́n ró nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún ọmọ níbẹ̀ bó ṣe lẹ́kọ̀ọ́ ń kọrin sáwọn létí ni, torí pé wọ́n á ní pé wọn tẹ́ ń sọ ìwọ̀n kọ́ àwọn ní school. Nǹkan tó bá dẹ̀ ti kọ́ ní school, wọn ní ever even appreciate ẹ̀. Gbogbo ìtàn rí lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ṣe rí bẹ́ẹ̀ pé ó dà pé àwọn kan ló kọ̀ sáré lọ kọ́. So tó bá dàbí pé à ń make sure pé gbogbo tó bá dàbí ìtàn tí a ní nílẹ̀ Yorùbá, táwọn bàbá wa tó bá sọ fún Ministry of Education nínú, bóyá tó bá lè try láti impose ẹ̀ lórí àwọn tó jẹ́ Ministry of Education wa, kó bá wa bá wọn sọ̀rọ̀ lórí pé láti mọ báyìí máa gbé kinní yẹn wọlé padà, kó dá nǹkan tó dàbí ìtàn wa, kó dá nǹkan tó dàbí ìtàn wa padà, so that àwọn ọmọ wa lè mọ àwọn nǹkan tó yẹ kó so wọ́n rọ̀, àwọn tó jẹ́ àwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ti jà fitafita nílẹ̀ Yorùbá, tó jẹ́ bí àpò wọn jẹ́ kí wọ́n lè rí wọn kó lẹ́rú. So mo believe by that wọ́n lè mọ̀ wípé because a lot of learning from past conflicts. Ẹ wo Kiriji war nígbà yẹn, tó dàbí ẹni pé tó bá ṣe pẹ̀lú pé àwọn bàbá tó pàdé àwọn Fúlàní ní oríta Ìbàdàn, border stroke Ọ̀yọ́, everything. If not, wọ́n ti wọlé. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ tó bá di pọ́n ti lè wọlé, tó ti lè gba Ọ̀yọ́, kí wàá làwọn ọmọ Yorùbá ń sọ mọ́? So wọ́n á jẹ́ kó yí wa pé àti conquer yín, because gbogbo mission tí wọ́n fi lè conquer àti Kwara, Ìlọrin náà ni wọ́n fẹ́ gbé wá sí. Ẹ máa rí pé wọ́n ti ń try díẹ̀ díẹ̀ ní Ọ̀ṣun pẹ̀lú Ìwó yẹn, kí lórúkọ ẹ̀, Rasheed, torí àwọn ò ní pè lọ́ba mọ́, torí pé ọba tí ó bá ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọba, orúkọ la máa pè é. Òun náà dẹ̀ ti ń sọ, tó máa ń pariwo àwọn tó jẹ́ àwọn tó jọ ń jẹ́ mufti wọn nípa ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ anybody. So mo wá wonder nígbà tó bá dàbí kún kó rẹ lọ́ba, ó dẹ̀ ń gbà ní kí náà dẹ̀ sì ń dọ̀bálẹ̀ fún ẹ. So which means pé kí wàá la wá ń sọ? So it's like wọ́n ti brainwash ẹ̀. So a dẹ̀ ní fẹ́ kó dàbí ẹni kí ní ìmọ̀ lè spread káàkiri everywhere, kó tó dípò máa spread gbogbo Ọ̀ṣun. Ẹ jẹ́ kí wọ́n tètè make sure kí wọ́n dá nǹkan tó dàbí ẹni pé ìtàn tó máa ń pa. Amúrántí dáadáa nígbà táwọn kékeré kan àtúntò jókòó lálẹ́ lẹ́gan tó bá tí ò bá síná, abẹ́rẹ́ sí máa pàlọ́ fúnra wa, gbogbo yẹn ò sí mọ́. So orí fóònù tó yẹ káwọn ọmọ wa ti máa mọ orí oríṣiríṣi, wọ́n ti wá expose sí nǹkan tó yẹ kó máa expose sí, bíi nudes, bíi kó máa sọ nǹkan tí ò make sense, nǹkan tó yẹ kó máa lè jẹ́ káwọn èèyàn lè benefit ẹ̀ nípa nǹkan míì lọ́wọ́ máa sọ, bí kò máa kọrin tí ò make sense, tí ò tiẹ̀ dàbẹ́ pé ó lè jẹ́ kí ìlọsíwájú dé bá lù. So ẹ sọ fún mi bí kọ́ńkọ́ tó bá ní àwa Yorùbá jẹ́ nǹkan tó dàbí pé ọpọlọ wa ó máa ń fẹ́ ṣiṣẹ́ every time ni. Tó bá dàbí kò wá rí iṣẹ́ ṣe, á máa máa function. Tó bá dẹ̀ ti máa function, nǹkan tó yẹ kó máa máa function sí ló máa function sí. Kí ló dẹ̀ fà ní pé nígbà tó dàbí pé àwọn ẹni tí nation pé àwọn fẹ́ conquer wa, kí ni wọ́n dẹ̀ sọ? Wọ́n ní will prevent Nigeria as a next state for their forefather Usman Dan Fodio. Ibẹ̀ lẹ́gẹ́ ti realize pé Islamization ṣì ń bọ̀. Táwọn dẹ̀ ti pariwo 2019 dáadáa pé wọ́n fẹ́ Islamize Nigeria ní ogun yẹn, sọ pé nǹkan tá à ń sọ àmọ́ nípa kan ń ṣe ra wa ní kálọ̀ wábì kan jókòó sí, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Nísìnyí wá ń kọ́, ó ti wá ń ṣẹlẹ̀. So which means pé mission táwọn ẹni fẹ́ ṣe ni wípé ó mọ̀ pé kò sí bí apẹ̀ ṣe ń fèsì ara yín in combat physical, bí apẹ̀ ẹ̀ ń jáwọ́, kò sí yẹn mọ́. So ọ̀nà diplomatic means tó yẹ pé àwọn lò yẹn náà ni wọ́n fẹ́ mission kan fẹ́ lò, wọ́n wá fẹ́ dọ́gbọ́n lo ọ̀nà òfin láti fi conquer wa. So ọ̀nà òfin yẹn ló dẹ̀ burú jù. Òun ló fà á tẹ́ fi rí pé nígbà téèyàn méjì séèyàn mẹ́ta, Abacha, Babangida, Abdulsalam Abubakar, tó dàbẹ́ pé wọ́n gbé constitution tó yẹ wọ́n impose, forcefully impose 1999 constitution lé gbogbo Nàìjíríà lórí ni. Kò ń ṣe pa sit for referendum tẹ́mi dẹ̀ ṣe ń sọ. But nǹkan tó wá yà mí lẹ́nu ni pé àwọn tó dàbí Fálànà, àwọn lọ́yà Fálànà tó yẹ kó dìde, kó jáde, kó sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yẹn, wọ́n ní sọ. Bọ̀ǹkan táwọn ń dúró lé lórí ni pé àwọn fẹ́ probe Babangida lórí pé ó pa MKO Abiola, ó pa ẹni báyìí, ó ṣe gbá. Ṣé yẹn ló yẹ kó máa ṣe, àbí yẹ kó máa dìde lórí pé òfin tẹ́gbélé wa lórí yìí tó jẹ́ 1999 fraudulent constitution is a scam made by three people, torí wọ́n ti wà ní military, wọ́n wá lò ó, wọ́n frame ẹ̀ as democracy tó yẹ bí wọ́n pé ṣé òun làwọn practice báyìí? Because I believe pé tó bá yẹ pé real democracy là ń lò ní, for the people, by the people and for the people. Tó bá ti wá rí bẹ́ẹ̀ pé kò wá rí bẹ́ẹ̀ yẹn, definitely pé àwọn ni wọ́n ń ṣe lọ́n fọwọ́ agbára fi lò lólé wa lórí. Àwọn adájọ́ ọ̀dọ́ àlejò ká nípa fẹ́ sọ̀rọ̀ pa fẹ́ ṣe anything, wọ́n bẹ̀rẹ̀ sí máa shoot everybody with straight bullets. So ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi pé ìlú yẹn ó ń lo òfin, so which means pé ọwọ́ tó ń lò láyé military, ayé ológun, òun náà lọ ṣe ń lò, wọ́n kàn frame àsálágbádá ni. So the more tó bá dàbẹ́ pé wọ́n ṣe ń lo òfin yẹn lé wa lórí, kò sí nǹkan tí ìdàgbàsókè tó fẹ́ bá Nàìjíríà, torí wáyé ni pé agídí ló fi ń ṣe nǹkan tó ń ṣe. Wọn ò seek for àwọn tó jẹ́ opinion àwọn èèyàn láti fi ṣe nǹkan tí wọ́n ń ṣe. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, kí gbogbo ẹ̀yin bàbá wa kẹjọ kẹ make sure kẹ fight lórí pé wọ́n gbọ́dọ̀ dissolve 1999 fraudulent constitution, because mo believe pé ó yẹ ká máa béèrè béèrè kí ni gbogbo àwọn professor wa fi ń gba wọn nípa wọn máa gba master, wọ́n gba award, wọ́n gba kíní kan PhD, wọ́n gba doctorate degree, wọ́n gba gbá tó dẹ̀ bí àmì, kí ni impact kan tí wọ́n achieve lórí Nàìjíríà àbí ilẹ̀ Yorùbá? So these are the things tó bá ti sẹ́ ní impact tó dàbí ẹni kó lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà tẹ̀sí pé ń gbà award tẹ́ ń gbà, kí wá láǹfààní? Which means pé kó disintegrate 1999 constitution. Tó bá ti mọ̀ kó lè ṣe wá disintegrate, kólúkálukú pọ̀ fún secede ká kúrò nínú country. Tá bá ti mọ̀ pé ká disintegrate kúrò nínú Nàìjíríà, kólúkálukú dọ́mù yẹ gbé. Ẹ wo ran bàbá wa Awólọ́wọ̀ nígbà tó dàbí pé bàbá yẹn rí wípé ìlú tí ó bá ti sí ètò ààbò, Tí ò sí economic growth, tí ò sí oúnjẹ, tó sí food security, ìlú yẹn máa padà parun ní. Kí ni bàbá kọ́kọ́ ṣe ni pé, first layer tí bàbá kọ́kọ́ ṣe ni pé wọ́n invest hugely fáwọn tó jẹ́ àwọn farmer, wọ́n invest hugely fáwọn entrepreneur, wọ́n invest hugely láti máa ṣe gbogbo ọ̀nà láti tá ẹ̀kẹ́ bí ti ń wá òkè. Wọ́n tún wá di bí wọ́n pé food bank lórí Cocoa House, tó yẹ bí wọ́n pé wọ́n á máa kó kinní yẹn lọ sí abroad, wọ́n á lọ máa tà, wọ́n á tún máa kó ẹ̀wà lé. Kí ni nǹkan tó wá ń padà ṣẹlẹ̀ sí? Do we have any kind of such thing anymore? Kò sí mọ́. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká padà sílé àwa tá a mọ̀ bá ṣe máa ṣe èso Olúwa. Tá a bá gba ìlú wa padà, tá a dá dúró, ẹ máa rí pé everything máa wà okay. Èmi sure lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tá a bá gba Yorùbá Nation within 10 years, in fact, tá a bá máa bá wọn bóyá bíi London àbá America, díẹ̀ ló máa kó, torí wáyé ni pé wọ́n ti fọ́n gbogbo ọmọ Yorùbá wa káàkiri, tó dà pé olúkálukú ti ní very powerful knowledge láti lè build community, láti lè build country on their own, láti lè build region on their own, láti lè make sure pé yes, everybody wà okay. Torí wáyé nípa àwa Yorùbá ní humanity. Ìmọ̀ ká níbi ẹ pé àní that same spirit náà ṣe ń ring lórí lẹ́yìn ayé Tinubu, but nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lórí òfin tí bàbá Tinubu fi ń ṣe president yẹn, bàbá Tinubu lè win, because tó bá fi owó buy everything, tó fowó buy everything, tó fowó buy everything, tó bá dípò kúrò ń bẹ́ẹ̀ lé ní ìgbà báyìí, gbogbo everything máa dànù ni. So gbogbo ẹni tẹ́ wá ń support pé Tinubu, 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 ẹ má jẹ́ ń tàn yín, you are sitting on a gunpowder, because why ni pé bàbá wa ní ọ̀fífẹ́ sọ wọ́n ní pé Nigeria, building Nigeria on a gunpowder is like building house on a sand. The more tó bá build ilé sórí iyẹ̀pẹ̀ lásán, tí mo pé ilé yẹn máa padà bí wó ni o bá kọ́ mansion. So bàbá Tinubu ń build, wọ́n ń build nǹkan tó ń build yẹn lórí gunpowder, lórí iyẹ̀pẹ̀, nítorí why ni pé ẹ bá ń build lórí 1999 constitution tó sì bí wọ́n pẹ́ dá padà sí regional government tó jẹ́ pé wọ́n ti ń lò ní 1966, tó jẹ́ pé wọ́n ti ń lò láyé ìgbà yẹn, tó sì bí wọ́n pé nǹkan tó yẹ pé ọ̀rọ̀ ṣẹ̀ríà ò sí nínú constitution Nàìjíríà rárá. Àwọn tó gbé ṣẹ̀ríà wọlé sínú Nàìjíríà ní Abdulsalam Abubakar, Babangida àti Abacha. Kò sí nǹkan tó ń jẹ́ constitution, kò sí nǹkan nínú constitution Nàìjíríà tó yẹ pé jẹ́ the first constitution ta ní nínú Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ríà ńbẹ̀. Báwo ni ṣẹ̀ríà ṣe wá wọlé? Ẹ ti mọ̀ pé gbogbo ọ̀nà, torí pé wọ́n ti sọ wọ́n ní will prevent Nigeria as a next state for their forefather Uthman Dan Fodio. Those people that is in the southern territory, those people that is in southern, that they thought they are intelligent, only will render all their effort useless. Àwọn ọmọ wọn, nígbà tó bá ti render àwọn useless, àwọn ọmọ wọn, àwọn máa sọ wọ́n di akólẹ̀, àwọn máa sọ wọ́n di oríṣiríṣi tẹ́kùn wọn tẹ̀ ní. Even certificate wọn ní useless, kò ní jẹ́, kò ní wá important wọn mọ́, kò ní feed you table, kò ní feed oúnjẹ sí wọn table. We will prevent that power ruthlessly. We will prevent that change of power ruthlessly, ruthlessly. Ẹ wá nǹkan tó wá ń padà wá ṣẹlẹ̀. Ṣé wọn prevent ẹ? Ṣé wọn protect ẹ? Nígbà tó bá dàbẹ́ pé ẹ̀yin pera yín pé ẹ fẹ́ ṣe president, Abdulsalam Abubakar náà ló máa jókòó sórí high table as the main stakeholders. Ẹ wá sọ fún mi, ṣé wọn prevent ẹ? So wọ́n ṣì ń prevent ẹ by all means. So èyí tí Tinubu kan ṣe, ó kàn wá around the bush ni. That is why ẹ fi rí pé àwọn tá jẹ́ ọmọ Yorùbá a subscribe pẹ̀lú nǹkan tó ń ṣe. Ọmọ Yorùbá tó ní subscribe pẹ̀lú gbogbo ń pè reform kìíní tó ń ṣe yẹn, tó bá kúrò ńbẹ̀ lé ní gbàǹbá ilé ní tẹ́ pé sì wà lórí tẹ́ pé 1999 constitution ṣì ń function, ọmọ àdánù ni. Tó bá wà dànù, bó lẹ fẹ́ fojú sí? These are the things tó yẹ kó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá kí a lajú sí nìyẹn. So mo dẹ̀ believe pé nígbà tó bá nípa bẹ̀rẹ̀ sí teach àwọn tó jẹ́ àwọn ọmọ wa lórí àwọn ogun tó ti jà, bíi Kiriji war, bí irú àwọn ogun tó dàbẹ́ pé oríṣiríṣi tẹ́ pé kíní wọ́n máa ní experience, àwọn wo ló àwọn bá jà, àwọn wo ló ń bá wọn jà, kí ni wọ́n ń bá wọn jà fún. Wọ́n á máa ní gbogbo kíní yẹn lórí wọn, wọ́n á ti mọ̀ pé àtàwọn ẹni bá gbégbèsè báyìí, nǹkan báyìí ni wọ́n fẹ́ achieve. Kí ló dẹ̀ fà á ní pé torí resources àlùmọ́nì wa ta ní nílẹ̀ Yorùbá, òun ló ń ranjú mọ́. Yíbò aranjúmọ́lẹ̀ Yorùbá, Haúsá aranjúmọ́lẹ̀ Yorùbá, Fúlàní aranjúmọ́lẹ̀ Yorùbá, òyìnbó wọn aranjúmọ́lẹ̀ Yorùbá, Amẹ́ríkà wọn aranjúmọ́lẹ̀ Yorùbá. Ibi tẹ́ ti mọ̀ pé ilẹ̀ Yorùbá, nǹkan tẹ́ pa gbọ́dọ̀ make sure ká preserve ni, tá a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ àlè kó jẹ́ kó dàbẹ́ bí kí wọ́n ta ilẹ̀ Yorùbá mọ́ wa lórí. Gbogbo àwọn tó pera wọn ní àgbààgbà, ọmọ nípa àwọn follow footstep Awólọ́wọ̀. Èmi ò tí ì rẹ anybody tó follow footstep Awólọ́wọ̀ lẹ́yìn bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, torí pé bàbá Awólọ́wọ̀ jẹ́ nìkan tó dàbẹ́ pé òun fẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá, òun fẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá. Nígbà tí wọ́n bá ń ṣe free education at that time, tó dẹ̀ bí wọ́n pa àwọn èèyàn bó ṣe dípọ̀ ṣe tán ní school báyìí, bàbá tí iṣẹ́ tó fẹ́ ṣe ti wà ńlẹ̀. Olú even tó bá máa ń bẹ ọmọ Yorùbá kó travel out nígbà yẹn ni, nígbà táwọn Awólọ́wọ̀ ṣe ń ṣèjọba, tolúkálukú máa ní wo ọ̀gbẹ́ni wo jẹ́ ń jókòó ara mi jàre. Ẹ lọ wo bí ìlú òyìnbó ṣe rí nígbà táwọn Awólọ́wọ̀ ń ṣe press, tó ń ṣe prime minister. Ẹ wo bó ṣe rí, kẹ wá wo bó ṣe wá rí nísìn. So which means pé wọn ò ní ọ̀kan lo òyìnbó, strategy ni wọ́n ń lò. Strategy tí wọ́n dẹ̀ ń lò ní wọ́n fi ń lo divide and rule tactics fún àwọn àtàjẹ́ black, especially ní Nigeria. Tó bá ti wá rí bẹ́ẹ̀, láti mọ̀ pé nǹkan táwọn ẹni tó fi ń kó wa, tó fi ń ṣe wá lélẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jára yín, ẹ jára yín, ẹ má jẹ́ kí wọ́n kó yín lẹ́rú, torí wáyé ni pé wọ́n á kó owó wá, wọ́n á kó gbogbo ẹ̀ wá, wọ́n á fi wá dípò, wọ́n á fi gbà nǹkan tó jẹ́ àǹfààní tó yẹ pé káwọn ọmọ yín máa jẹ àǹfààní ẹ̀ táyé máa fi parẹ́. Wọ́n á máa di pé wọ́n á bẹ̀rẹ̀ sí máa lò ó against, tó dàbí pé àwọn ọmọ yín wà nínú ọ̀kan lẹ̀mọ̀. Òun lè fi rí púpọ̀ nu wa àtàjọ̀dọ̀. Tábà ti di àwọn ipa ti opportunity bí apá sáré rílẹ̀ kékeré kan tó sáré tà, wọ́n á sáré tà, oníkálukú ajá pa.
Ṣé wàá kó rí bẹ́ẹ̀? Nígbà tẹ́mi bá jápa, tẹ́yìn jápa, everybody jápa, ta ló wá fẹ́ protect, ta ló fẹ́ preserve àwọn culture wa, value wa, every tó jẹ́ heritage wa, ta ló fẹ́ preserve ẹ̀? Ó wá mí nìwé pé nígbà tá bá ti wá sákòó ń bẹ̀, àwọn ọmọ àlè àwọn dominate ẹ̀. Wọ́n bá ti wá dominate ẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ bíbí ọmọ ọkọ ẹ̀ wà lẹ́yìn ẹ̀yìn odi. Àwọn tó jẹ́ àwọn ọmọ àlè àwọn wà nulẹ̀, kí lẹ expect? Ẹ wá fẹ́ kílẹ̀ Yorùbá da, àbẹ fẹ́ kílẹ̀ Yorùbá gbòmìnira? Tábà ti lè desist ní gbogbo àwọn ìwà tẹ́ pé à ń wù láti lè make sure pé a preserve culture wa, a preserve heritage wa, a preserve nǹkan tó ń jẹ́ core value wa, tá dẹ̀ nurture ẹ̀, tá dẹ̀ jẹ́, tá dẹ̀ fi bá anybody ṣeré. Bóyá olóń dárúkọ àwọn tó dàbí ẹ pé mo rí pé ó yàkàyàkà yàrá ìyá mi tí mo dẹ̀ yẹ kó mo pé ọ̀gbẹ́ni láyé má try ẹ̀ mọ́, tó bá tún gbìyànjú ẹ̀, nǹkan tó bá ṣe é faramọ́ tó dẹ̀ sí anybody. Ok, ẹ̀wọ̀n kan inú mi dùn sí automatically àti pinnu Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ ní north ń sin àwọn Hisbah báyìí sìn? Wọ́n ti sanction àwọn ọmọ pé wọn ò gbọ́dọ̀ lọ school, wọn ò dẹ̀ lọ school. Àwọn tó wá jẹ́ àwọn tó wá dàbẹ́ pọ́n fẹ́ máa dàbẹ́ opposition sí wọn, àwọn tó jẹ́ àwọn ọmọ ìlú yẹn ń yàkàyàkà wọn, tó bá bí ìyá láyà wọn da kí wọ́n wá try bí kò gbé embargo yẹn kúrò pé káwọn padà sí school, wọ́n wá rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. Gbọ́dọ̀ ìmáa jẹ́ nìyẹn, torí wáyé nípa mọ̀ pé ìlú àwọn ni, àṣà wọn ni, èdè Fúlàní àtàwùsá lẹ̀ nìyẹn fi ń sọ̀rọ̀. Ó yàkàyàkà anybody, àti President Tinubu àti anybody, àti tó pẹ́ ní army àti wọ́n tó pẹ́ ní DSS, ó yàkàyàkà anybody. Ṣùgbọ́n tó bá jẹ́lẹ̀ Yorùbá ń bíbá ẹni làwọn yàkàyàkà DSS, làyàkàyàkà Tinubu, làyàkàyàkà anybody, ẹ ti rí wọn kó wá ti wá wálé kíákíá, wọn ti wá gbé. Kí láwọn ọmọ Fúlàní àtọmọ Haúsá àtàwọn tó wà nínú kí ló fi ṣorí táwọn àtàjẹ́ ọmọ South West àbí Southern Territory tí a fi ṣorí? So which means pé kólúkálukú ya dílé ẹ̀mú. So automatically nǹkan tó bá ti lè mú, tó bá ti lè jẹ́ lọ pẹ̀lú holiday, forcefully holiday tó fún àwọn ọmọ school wọn ní north, àjọ lo the same constitution mọ́. So which means pé táwa náà bá wá decide lé nípa fẹ́ make nǹkan míì dìde nílẹ̀ Yorùbá, tó bá bí ìyá DSS dà àbí sójà àbọ́lọ́pàá àbí anybody tó bá bí nípa òun fẹ́ ṣe wèrè, wèrè máa ṣe wọn o. Torí wáyé ni pé north ń ṣe tí wọ́n sìn, anybody ò sọ̀rọ̀ sí. Àgbọ̀n pé DSS lọ gbé àwọn tó ṣe, àgbọ̀n pé àwọn gómìnà wọn ti lọ ṣe, wọn ti lọ sign, gómìnà kan wà lára tó approve ẹ̀ fún wọn náà. So what are we now saying? So which means pé ẹ fẹ́ sọ wá di odi nílẹ̀ bàbá ńlá bàbá wa, àwọn ò ní gbà. So a lot of things tó dàbẹ̀ pé a gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ preserve. So nípa ti culture wa, nípa ti àwọn youth wa, in order láti má lè jẹ́ kí violence kó wà nílùú ṣóyè, a gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ní a lot of, wọ́n gbọ́dọ̀ wà empowered, wọ́n gbọ́dọ̀ wà empowered, wọ́n gbọ́dọ̀ fún wọn ní initiative tó dàbí kó máa jẹ́ kí ìlọsíwájú máa bá wọn, because nígbà tẹ́ bá fún àwọn ọ̀dọ́ ní nǹkan tó máa ṣe, kí lẹ expect? Wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe yahoo, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe olóṣó, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe wọn tó dàbí pé in fact ojú àmà ti àwọn ìyá wa gan pé ah, ọmọ mi ló dẹ̀ ń ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n pàtó bá ti ń gbóúnjẹ wá sórí tébù wọn, kí lẹ fẹ́ kó sọ? Yorùbá ni ó jẹ́ àṣà tó dàbẹ́ pé ọmọ á sì máa wà ní 30 years tó bá ti nà ọkọ, á sì wà nínú ilé ẹ̀. But tó bá jẹ́ àwọn other race ni, instantly báyìí bóyá bí abíkí ni wọ́n ti lé síta bí ọmọ at age of bí 12 years gan lọ́pẹ́ lọ́pẹ́ sí 12 years, 13 years, 15 years, wọ́n ti tì sílé ọkọ. But Yorùbá ní nígbà tó ti lọ ọkọ, kí la fẹ́ ṣe? Ọmọ mi ṣì ní n ṣáà lè ti síta náà. Irú ọmọ yẹn tó ń gbé nílé bàbá ẹ̀, tó wà wò pé àwọn yẹ kóun máa ṣe fún bàbá òun kó máa jẹ, kí ló máa ṣe? Á máa ru ọgbọ́n ìmọ̀ láti lè make sure wípé báwo lòun ṣe máa ṣe tóun náà máa lè gbé oúnjẹ sórí tébù àwọn bàbá òun àtàwọn ìyá òun. So gbogbo means láti lè make sure pé ó fẹ́ láti fi jẹ́ ènìyàn yẹn ló máa wá. Nǹkan tó ń ṣe púpọ̀ náà ọmọ wa, torí pé àwọn ọmọ wa ń jalè wọn láì láti máa bóyá báwọn fẹ́ máa extort àwọn èèyàn, láti máa dúnkòkò mọ́yàn, láti máa bóyá bí kíní àfàwọn ọmọ àlè lẹ́mọ̀rí tó máa ṣe orúkọ bẹ́ẹ̀ bọ́. Ọmọ Yorùbá fẹ́ báwo ló ń ṣe lè ṣe tẹ́ pé òun máa dá jẹ́, tó máa dá jẹ́ èèyàn alára tòun láì má sí pé òun depend lórí anybody. So these are the main things tẹ́ pé a gbọ́dọ̀ make sure pé a create enough initiative tó dàbẹ́ pé ó máa lè jẹ́ kí àwọn ọmọ wa láti lè mọ̀ nípa culture wa, nípa heritage wa, nípa preservation of everything, àti láti lè jẹ́ ká lè empower wọn. Ẹ bàbá wa lọ́wọ́ wọn ṣe ọkọ nígbà yẹn tó dàbẹ́ pé mo gbá bàbá yìí really make sense. Bàbá yẹn dẹ̀ lọ ra màálù tó pọ̀ rẹpẹtẹ. Ó dẹ̀ ní ó yá, ẹ bá ṣí gbogbo àwọn màálù yẹn, ẹ ṣí dáadáa, ẹ ṣí dáadáa, ẹ wá lọ sà. Bàbá dẹ̀ ní kó yá gbogbo ẹ̀yin tó yẹ pé mọ̀ pé ẹ lè build leather ní nǹkan tó yẹ pé ẹ lè fi design nǹkan tó bá wù yín, tó dẹ̀ kó dẹ̀ máa make sense, ẹ lọ máa fi ṣe nǹkan tó bá fi ṣe. Ó dẹ̀ empower wọn. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa build bag, tí wọ́n build belt, tí wọ́n build oríṣiríṣi nǹkan tó dàbẹ̀ ń pa lè fi leather ṣe, tó ń build bàtà, bàbá dẹ̀ ń kó gbogbo kí ni wọ́n dẹ̀ ń lọ sábọ̀dọ̀ lọ́ńtà, wọ́n dẹ̀ ń kó ẹwà láti máa build a lot of things nílẹ̀ Yorùbá. Ẹ bá mi béèrè ṣé orí ẹ̀ wà nísìnyí báyìí sìn, àwa la máa bá yẹ máa ṣiṣẹ́ fúnra wa, àwa la máa bá ṣe máa rán níṣẹ́ fúnra wa, àwa la máa bá yẹ máa kàwé fúnra wa, àwa la máa bá yẹ máa ṣẹ́bìtì fúnra wa, àwa la máa bá yẹ máa sanwó school fúnra wa. Ọ̀nà wo la dẹ̀ fi ń rí gbogbo owó yẹn? Ọ̀nà tí ẹgbẹ́ kò yin, tí ò yin àwọn onílẹ̀ lógo, tí ò yin Olódùmarè lógo, òun ni. Kí lẹ expect? Torí wáyé ni pé ìyàwó pé àwọn ò fẹ́ depend lórí anybody. So òun ló ń fà tó fi dà pé máa rí pé àwọn ọ̀dọ́ wa wọ́n ń ṣe nǹkan tó yẹ pé kò yẹ kó máa ṣe, kò yẹ kó máa ṣe. So lára nǹkan tó dàbí ẹni kó máa jẹ́ ìlọsíwájú fún wa, òun náà ni ká make sure pé a get community policing.
Tí wọ́n bá ṣe ń ṣe wo bí Tinubu ṣe ń ṣe ìtọ́ ni pé wọ́n sọ bí wọ́n fẹ́ ṣe ẹ, wọ́n fẹ́ tó fẹ́ build many states, wọ́n fẹ́ build kínní. Ẹ bá mi béèrè, ṣó lè work nínú Nigeria constitution tó ń pè ní 1999 constitution? Ẹ lọ pe àwọn tó pera wọn ní lọ́ọ̀yà àbí SAN kọ́ wá defend 1999 constitution pé ok o, àjọṣe ni o. Àwọn bàbá bàbá wà lára tó sign 1999 fraudulent constitution. Àwọn tó jẹ́ abálákù bàbá àwọn ọmọ Ìgbò wà lára tó sign kínní yẹn. Àwọn North nìkan ló sign ẹ̀. Wọ́n dẹ̀ gbé lórí ẹ Ọbásanjọ́. Táàmì Ọbásanjọ́ wà lẹ́wọ̀n nígbà tó tábàṣà fẹ́ pa nígbà yẹn. Òun ni kódà ìdí pé wọ́n lọ mú jáde, ọ̀gbẹ́ni wá, ìwọ la máa fi ṣe president nígbà láti lè make sure pé nǹkan tó ṣe fún MKO láti lè jẹ́ kó lè jẹ́ kí náà ọmọ Yorùbá balẹ̀, láì mọ̀ wípé ẹni tó padà gbé síbẹ̀ náà, kí ló padà achieve? Ó padà achieve anything? Because why ni pé Nigeria ṣì ń get worse since náà ni. Torí why ni ká ní bàbá tó dàbẹ́ pé orí ìfẹ́ máa promote nǹkan tí Awólọ́wọ̀ ń ṣe ń gbà yẹn ni. First tó yẹ kó ṣe ní pé wá constitution ẹ̀ gbé wá yìí ti military ni. Bọ́ ọba ń wò pé military lòun, ẹ tó dẹ̀ jẹ́ retire military, kí lẹ expect? Once a soldier, always a soldier, and soldier follow the last order. So which means wípé nǹkan tí tó bá ti sọ kó ṣe, ó máa follow ẹ̀ ní. So which means nígbà tí a bá fi ẹni tó jẹ́ retire soldier fi ṣe the first democrat president nílẹ̀ Nàìjíríà, kí lẹ expect? So a máa frame ẹ̀ fún yín pé alágbádá lòun, of which ó ń follow order military ni. Nígbà tó láti gbà tó wá di pé ó ti wá di pé the first democrat president, kí ni nǹkan tó wá achieve láti gbà tí dídì sí? Àwọn kan máa dárúkọ mọ́tò wà mú fóònù wọlé. Ṣé fóònù ò sí nígbà yẹn ni? Ṣe bá ní aní landline láyé ìgbà yẹn tó yẹ pé a máa ń lò nígbà yẹn? Ó ti sọ pé the mọ́tò lè yẹ pé landline wọlé, a sì máa ráwọn tẹ táàmì yẹn gan, cellular phone kan tí ń wà nígbà yẹn náà. Ọbásanjọ́ dẹ̀ ti gbé fóònù wọlé, cellular phone tí ń wà púpọ̀, ìpolówó ló ń lò ní táwa dẹ̀ ṣe mọ̀ dáadáa gbà yẹn. So which means wọ́n máa gbé fóònù wọlé, fóònù sì máa padà wọlé. Is a project tó dàbẹ́ pé wọ́n ti ń make sure pé wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n kàn sí ń wò tó pé wà láyé ológun ni wọ́n ṣe wò pé wọn ò tí fẹ́ gbé wọlé. Kò dẹ̀ sí bóyá fẹ́ rí, tó bá yá, soldier go, soldier come ni, ó máa padà gbéjọba lẹ̀ ni. Wọ́n wá gbéjọba yẹn lẹ̀ sórí fraudulent constitution tí gbogbo àdẹ̀ believe pé we are using now, táwọn judiciary wa ń lò tó fi sọ pé àwọn fi ń hold anybody accountable. Ó ṣe wá jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn olóṣì ní constitution Nàìjíríà ń bá wí, àwọn olówó constitution Nàìjíríà ò bá wọn wí o. Ṣe bóun lọ bẹ nìkan tó wà lọ́sùn tó ní pé ó pààyàn, tó dẹ̀ mọ̀ pé ó pààyàn? Ẹ mọ ìgbà tó sọ bí wá pé death by hanging, death by hanging, ṣó ti kú dè ní? Bẹ́ẹ̀ náà ni àwọn olówó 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 Babangida nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, that's a very good example of Nigeria has been corrupted. Everybody ti rí pé yes, corrupt system ni wọ́n fi ń lo Nigeria. Báwo ni irú Babangida ló ṣe máa jáde tó máa sọ ọmọ tó sọ tó lágbára tó yẹn pẹ̀lú kí bàbá yẹn dúró for like just a day, tó bá díjọ́ kejì ẹ̀kọ́ lọ gbé straight ni? This same person tó jẹ́ president ọmọ Yorùbá tó tún dàpọ̀ jẹ́ host fún program yẹn. Wọ́n tún wá máa donate, wọ́n donate ₦500 billion fẹ́ni tó corrupt Nàìjíríà, tó báyìí Nàìjíríà jẹ́, tó change constitution tẹ́ kó yẹ kí ìjọba kílẹ̀ Yorùbá, kí Nàìjíríà máa da, kó máa pè ní better Nàìjíríà. Ẹni yẹn ló wá sọ the worst Nàìjíríà. Ẹ̀ tí wọ́n ń celebrate ẹ̀. Ẹnìkan gbé ₦2 million lẹ̀, àwọn kan gbé oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi. Ẹ bá mi wá béèrè, ṣé ẹ dẹ̀ fẹ́ kí lọ síwájú bá country yẹn? Wọn mọ̀ pé wọ́n believe pé táwọn bá sọ nǹkan táwọn sọ yẹn, wọ́n believe pé ó máa jẹ́ kọ́kàn àwọn Yorùbá balẹ̀. Wọ́n mọ̀ wọ́n ṣe wá da petrol sínú fry pan, torí pé we will never forgive the northern people pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Àwa Yorùbá, I never forgive. Àti wípé no matter how you like it, no matter how you frame it, Yorùbá nation must come. Because why ni pé ẹ ti trust àwa Yorùbá ní nípa Nàìjíríà, ẹ ti bàjẹ́ already. Ẹ jẹ́, ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́, we are following.
So gbogbo trust yẹn pa jẹ́ pa ní nínú Nàìjíríà, ẹ ti bà trust yẹn jẹ́. So the more tẹ́ bá ti wá bàjẹ́ yẹn, ẹ wá expect pé ẹ believe pé ẹ máa sọ àdúrà nǹkan tó inú mi tún dúró tún sọ báwọn ṣe Islamize Nigeria, which means pé nǹkan tí Ahmadu Bello sọ ní 1960 tó sọ pé we prevent Nigeria as an state for their forefather with Mother Polio, this same set of people náà ló make sure pé wọ́n á gbé sínú constitution. Dẹ̀ mọ́ tó bá ti lè gbé sínú constitution, kò sí bóyá fẹ́ rí, wọ́n á make sure wípé wọ́n execute plan wọn through that Sharia means. I wonder, Sharia law ó wà nù constitution Nigeria, níbo ló bá débẹ̀? Secular state, secular state ní Nigeria now, secular country ní Nigeria. Ẹ mọye different languages tó wà ní Nigeria ni. We have over 500 and something different languages in Nigeria. Ṣé mọye èdè tó wà tó? Ṣé mọye èdè tó pọ̀ rẹpẹtẹ ni? Ṣé mọye àṣà tó wà ní Nàìjíríà ni? Ṣé mọye ìṣe tó wà ní Nàìjíríà? Mọye bólúkálukú ṣe ń ṣe? Bàbá mi ni wọ́n wọ agbádá tí wọ́n gẹ fìlà wọn yìí. Ẹ lọ wo bá Haúsá ṣe máa múra tọ̀dọ̀ títí wọn. Wọ́n wọ kíní fìlà, tó bá ti wọ fìlà Haúsá wọn yẹn, òun ló ṣe ń ṣe tí wọn lè ever yọ kúrò nínú ayé wọn. Ẹ lọ wọ àwọn ọmọ Ìgbò ṣe múra títí wọn. So which means pé a lè ever ní anything in common, never. So the only thing tó yẹ kó lè bring solution sí wa nínú country náà ní pé ká disintegrate. Kò torí pé why ni pé the constitution being used, being forcefully imposed to the Nigerians, is fake constitution, and it can never work no matter what. So let me sọ pé you build house on a gunpowder, at any time it can explode. Ahmadu Bello sọ lóun ò believe nínú Nigeria. Awolowo sọ lóun ò believe in Nigeria. It's just a mere geographical expression whereby everybody can come and make their investments, get your profit and move back to your outside the country and go and be doing be Spending extravaganza lavishly. So which means pé that's the way they design Nigeria. Come cut your own cake, go back to abroad and invest there and do something better with your life and with your family and your life. Wọn build Nigeria in the design tó yẹ pé a fẹ́ benefit nǹkan bẹ́ẹ̀, chop make I chop. Ó ẹ òfin mú táníkà, òfin òmólówó. Ẹ dẹ̀ expecting pé Nigeria lè work? Kò lè work. Ẹ lọ gbogbo àwọn tó pọ̀ nínú ẹ̀wọ̀n, àwọn tí ó ṣẹ̀ ló pọ̀ jù lẹ́wọ̀n. Àwọn ọmọ olówó ń ṣe fàájì bó ṣe wọ́n falafolo tí ò sí nǹkan tó lè tọ́jú wọn. Ẹ dẹ̀ believe pé Nigeria, one Nigeria, one Nigeria my foot. So these are the things yẹn pé a gbọ́dọ̀ make sure pé a gbọ́dọ̀ preserve. Establishing community policing initiative fosters trust and cooperate between security agency and the public. So the more tó bá dàbẹ́ pé a very strong relationship wà láàrin gbogbo àwọn tó bá wà ní community àtàwọn police àti everywhere, ẹ máa rí pé everything máa lọ bó ṣe yẹ kó lọ. Ṣé for example sí wọ́n pe ẹnìkan ní bí abí state kan, ah, báyìí báyìí, ó dẹ̀ pe ẹnìkan ní grassroots straight, kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn? Ah, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ kíákíá, tó dẹ̀ sáré response, tó dẹ̀ sáré lọ tákùn nǹkan tẹ́ kó ń ṣẹlẹ̀ yẹn. So which means pé a very strong bond ó máa wà láàárín àwọn tẹ́ pé ó wà ní root tí ò ní nǹkan kan sí àwọn tó dàbẹ̀ ń kójó lówó, ìlọsíwájú á lè máa bá wọn, tẹ́bí tí dẹ̀ máa lè máa lọ bó ṣe yẹ kó lọ. Youth engagement, tá bá ti empower àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa, báwo la fẹ́ ṣe? Tá bá ti educate àwọn ọ̀dọ́ wa, báwo la fẹ́ ṣe? Tá bá ti fún àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa ní nǹkan tó yẹ kí wọ́n ṣe kọ́kọ́, bó jẹ́ iṣẹ́ ọwọ́ ni, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Empower the youth through education, skills development and economic opportunity. Reduce the likelihood of involvement in crime, in criminal activities. So by that, ó máa jẹ́ kí wọ́n lè mọ̀ pé at least nígbà tí n bá ti ní iṣẹ́ lọ́wọ́, iṣẹ́ tó da lọ́wọ́, tí mo kàwé gidi, tó dẹ̀ pé mo dẹ̀ believe pé ìwé tí mo kà yẹn màá fi rí iṣẹ́ tó da, kí ló máa fà á tí màá fi máa sọ fún fẹ́ lọ máa jalè? Kí ló máa fà á tí màá fi máa fẹ́ lọ máa ṣe yahoo? Kí ló máa fà á tí màá fi máa ní fẹ́ lọ máa ṣe nǹkan tó yẹ kí n máa ṣe, tó dà kó máa bójú ẹbí jẹ́, tó máa bójú ọ̀rẹ́ jẹ́, tó máa dàbẹ́ pé wọ́n ní fẹ́ súnmọ́ mi mọ́? Kí ló máa fà á? So these are the things ẹgbẹ́ bàbá gbọ́dọ̀ look into láti lè make sure pé báwo la fẹ́ tackle àwọn nǹkan yìí tó máa jẹ́ kí ìlọsíwájú lè bá wa nílẹ̀ Yorùbá, especially àwọn ọ̀dọ́. Mo believe pẹ̀lú yẹn máa jẹ́ kí ìlọsíwájú bá gbogbo wa. Then inter agency collaboration. For example nsìn, okay, irú àwọn tó dàbẹ̀ ń pọ́n wà ní Èkó, àwọn tó wà ní bíi Ògùn, àwọn tó wà bí irú Ọ̀yọ́, àwọn tó dàbẹ̀ ń pọ́n wà ní Ìlọrin, àwọn tó wà ní Ọ̀ṣun, àwọn tó wà ní Kwara, àwọn tó wà ní Oǹdó, àwọn tó wà lẹ́kìtì, àwọn tó wà ní Kogi. So òdìmọ̀ tó yẹ pé tí gbogbo ilẹ̀ Yorùbá bá ta gbogbo tó láta gbogbo dé, tó dàbẹ̀ ń pé gbogbo àwọn tó jẹ́ pé paramilitary wa tí a ní connection pẹ̀lú wọn, tó yẹ pé tí ẹni tí bá dàbí ó ṣẹlẹ̀ sẹ́nìkan. Ẹ ló ṣe ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́.
Hello? Ẹ̀hẹ́, tó bá dàpẹ́ ní ti ń ṣẹlẹ̀ sí ẹnìkan nínú wa nílẹ̀ Yorùbá, tó kálukú sáré dìde lọ́wọ́ kan, torí wáyé ni pé ó máa enhance collaboration between the security agency, traditional leaders and community organizations, ensuring a unfold response to security challenges nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, gbogbo àwọn tó jẹ́ pé àwọn gómìnà wa, gbogbo àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ bí wọ́n jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n mọ owó kíní yìí o, wọ́n mọ̀ pé táwọn bá ń ṣe nǹkan yìí, wọ́n mọ̀ wípé àwọn ò ní lè jẹun bó ṣe yẹ káwọn jẹun mọ́, torí pé wáyé ni pé àwọn lòfin máa mú. So these are the things tó dàbí ẹni pé ẹ̀yin bàbá gbọ́dọ̀ look into dáadáa láti lè make sure wípé ilẹ̀ Yorùbá ní ààbò tó péye, torí pé tabakọ̀ǹgò lórí pé àwọn tó dàbí ẹni wọ́n jí gbé nìkan, tá a wo àwọn other means tó dàbí ẹni pé báwo la ṣe fẹ́ prevent gbogbo kìíní láti má jẹ́ kí káwa gan lè nísinmi, ká sùn, ká dẹ̀ pọ́ọ̀sì ẹsẹ̀ wa, kọ́kàn wa balẹ̀ nulẹ̀. Èyí ló máa jẹ́ kí ìlọsíwájú wa nílẹ̀ Yorùbá fún wa ṣe lágbára Ọlọ́run. And the only thing tó lè fún wa ṣe torí wáyé ni pé nǹkan tó jẹ́ problem fún wa nínú ilẹ̀ Yorùbá nísìn, òun ni constitution, 1999 fraudulent constitution. Ṣòye tó bá lè dissolve constitution yẹn, tó bá ti dissolve ẹ̀ bàbá yìí, kólúkálukú dẹ̀ ní state policing ẹ̀ tó dẹ̀ bí láti from the state tó fi wọ unit level tí tọ́lọ́pàá wà ń bẹ̀, èmi bí ilé ìkojú máa kálí máa ká gbogbo aládàra mọ̀nà. Okay, for example, ẹ̀wà tá fi ń ṣe rally, tá bẹ̀rẹ̀ rally wa 2020, 2021, 2022, 2023, ẹ wọ́n bá yẹn ṣe rally yẹn, tá bá ti lè pè láti Èkó, láti pè dé Kogi, ẹ̀rọ tó máa jáde tó máa bá mi tá bá nípa fẹ́ ṣe nǹkan tó ń pè ní pé a very strong bound nìyẹn. So if anything dábẹ̀ẹ́ kó fẹ́ ṣẹlẹ̀ nílùú olúkálukú, kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀, nǹkan bá ló ṣẹlẹ̀, báwo la ṣe máa kan agbolé yẹn lára? A dẹ̀ máa débẹ̀, a gbọ́rọ̀ lẹ́nu wọn, a bá wọn sọ̀rọ̀. Nǹkan tó bá dà pé àwọn yẹn tó jẹ́ àwọn bá fẹ́ fi support wọn, wọ́n á support wọn, á dẹ̀ máa kó fún wọn. Ẹ wo nǹkan tí ṣẹ́tẹ̀ náà wà òun lélẹ́yìí o. Nǹkan tó ń pè ní interrelationship nìyẹn tó máa dàbẹ́ pé ó máa jẹ́ kí security yẹn strong láàrin gbogbo wa. But ní Nàìjíríà kò lè bá ṣẹlẹ̀ torí pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ olówó, àwọn ló ń bàlù jẹ́ tó pọ̀ jù. So kí lẹ expect than kí a make sure pa gba orílẹ̀-èdè Yorùbá? Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, Àwọn ọmọ ọkọ gidigidi ló máa wà ní gbogbo position tó bá ẹ̀ka dúró sí. Ok, wá jẹ́ kí ìlú ẹ̀ bàjẹ́ gbà yẹn. Torí wáyé ni pé ọmọ àlè ni ò ní fẹ́ preserve ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọmọ àlè ló máa fẹ́ kí ilẹ̀ bàjẹ́. Ẹ wo àwọn tó tiẹ̀ ilẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní, ẹ wo bọ́ ṣe ń preserve tó máa dúró síra wọn. Nígbà tí wọ́n bá gba 100 million lọ́wọ́ èèyàn bí abi 20 in a month nìkan, ṣé mo tó yẹn máa jẹ́ hundred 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 hundred, kí wọ́n wá gbà lọ́wọ́ èèyàn 20, ṣé wọ́n lọ ti gbà lọ́wọ́ ẹni tó jẹ́ ọmọ Yorùbá kan sì pẹ̀lú márúwá méjì? Kó má rẹ anybody gbé 100 million yẹn àti márúwá méjì lé lọ́wọ́, ṣé nǹkan máa pa ni? Ìwọ ìpamọ́ tó wà ní tó wá láti Amẹ́ríkà lọ sí Ògbómọ̀ṣọ́ nìyẹn. Nígbà tó rówó múlẹ̀, wọ́n padà pàdánù ní ẹnu pé kí ló pẹ́ fẹ́ ṣe fáwọn? Ó kọ̀ máa kú gífà lásán ni. Tí kò dẹ̀ padà kú gífà, wọ́n padà wá gbé bọ́ọ̀dì ẹ̀, wọ́n wá gbé lọ sí Amẹ́ríkà. Ṣé yẹn la fẹ́ ṣì máa continue láti máa ṣe? Ó lèmi ṣe máa advice gbogbo àwọn ọ̀dọ́ wa, ẹ padà sílé, ẹ lọ wá òrùka ànáwó, ẹ lọ wá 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 òrùka àná pa. Ẹ máa make sure pé kẹ́ máa mú sínú báàgì. Tó bá dà pé àwọn kidnapper fẹ́ dà pé fẹ́ attack nínú mọ́tò, ẹ tètè fa kẹ́ fi sọ́wọ́, kẹ́ nà gbá wọn, ẹ sì fi escape ara yín. Ẹ lọ padà sílé, kẹ́ lọ fortify ara yín. Àní kẹ́ fortify ara yín kẹ́ fi máa ba ayé ọmọ ìyá yín jẹ́. Ẹ fortify ara yín láti máa protect ọmọ ìyá yín àti ara yín. Torí mo ṣọ́ ká nílùú ọ̀bọ tí wọ́n gbé yẹn, kálẹ̀ tó yẹ pé òun náà tó dúró re ni, tó bá sáré mọ́ òrùka bí òrùka àná wo, ó ti ẹ̀kọ́ fi gbá àwọn bí abí méjì náà, ó sáré fi escape rẹ̀. Níbi tó bá wó sí kó tó dípò máa dìde, òun á ti lọ. Torí wáyé ni pé wọn ò fún yín láyè kẹ́ gbé kẹ́ má dà. Ẹ̀dẹ̀ wo báwọn Fúlàní ṣe ń gbé bọ́yẹn gbé dágà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, táwọn ọlọ́pàá mú wọn. Ṣùgbọ́n tó bá rọ́ ọmọ Yorùbá kan tó mú dágà àbò mọ́dárì ọ̀bẹ kékeré, cutlass of blade, ẹ̀rí wọn bá yẹ máa mẹ́ni yẹn. So là ń sọ nísìnyí pé automatically Nàìjíríà ti pín. Torí wáyé ni pé pẹ̀lú nǹkan táwọn náà ti ń practice, tó bá yẹ pé àwọn Yorùbá la practice nǹkan yẹn nílẹ̀ Yorùbá ń bí, ẹ̀ ti di tí wọ́n ti lọ kó security reinforce everywhere. So which means pé ẹ fẹ́ máa mọ́wọ́ tàwa dání, káwọn dẹ̀ máa wọlé sáwa lára kó máa ṣe nǹkan tí ò dá. Ṣé fẹ́ sọ fún mi pé ẹ̀yin tẹ́jọ́ ọlọ́pàá, law enforcement, máa ní pé ẹ̀ mọ gbogbo àwọn tó ń kidnap àwọn ibi táwọn èèyàn tó bá pé wọ́n jíyàn gbé, wọ́n fẹ́ gbówó lọ bá, ẹ fẹ́ sọ pé ẹ̀ mọ̀ bẹ́ ṣe máa track àwọn ènìyàn, wọ́n á dẹ̀ gbowó yẹn lọ sẹ́yìn bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ ní rẹ́ni tí ń ṣe. So òun ló fi jẹ́ pé Yorùbá àti lose guard gidigidi. Posting border wa gbọ́dọ̀ wà closed láti la máa make sure pé ìwọ tó fẹ́ wọlé, kí ló fẹ́ lọ ṣe, ta ló fẹ́ lọ bá, kí ló ṣẹlẹ̀, iṣẹ́ wo tó bá yẹ kó fẹ́ lọ ṣe, iṣẹ́ wo ló fẹ́ lọ ṣe, ta ni manager tó ní company yẹn. Tí gbogbo èèyàn bá di sí nílẹ̀ Yorùbá wa, Yorùbá ò save o. Gbogbo nǹkan tí mo dẹ̀ sọ yìí, Ọlọ́run jẹ́ kó lè ṣiṣẹ́. So these are the things tó dàbí pé àwọn ọ̀dọ́ lè bá yín sọ gẹ́gẹ́ bẹ́yìn bàbá wa. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o, ojú òní tiwa o. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá ọmọ tó yọ̀lẹ̀ Oyègúnlẹ̀. Kò ní súwà o, kò ní rẹ̀wà lágbára Ọlọ́run. Odò Adégbòwá kò ní gbé ọ̀dàlẹ̀. Orílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá kò ní lọ sóko ẹrú o lágbára Ọlọ́run. Àìfàdé lọ sóyè ẹrú ẹ̀ òun ní gbogbo ọ̀nà tí mo sọ fún yìí láti lè make sure pé à lè preserve nǹkan tó ń pè ní culture wa, tradition wa, then core value wa. Mo believe pé by that, then security wa náà wà paramount láti lè make sure pé a close gbogbo border ilẹ̀ Yorùbá láti má jẹ́ káwọn agbésùmọ̀mí máa wọlé. Ọwọ́ yìí máa kóra wọn wọlé sínú trailer. Ìjọ wo làwọn sọ pa kó àwọn èèyàn sínú trailer tàkó wọn lọ sí North rí? Wọ́n ti máa fún wọn láàyè ni. So these are the things so that bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kí a wò, ká má believe pé àwa Yorùbá, we are accommodating. Accommodating wọ́n ti sọ wá di foolish, wọ́n ti sọ wá di fool, wọ́n ti sọ wá di ọ̀dẹ̀. Nígbà tó bá ti ń dún màrú mọ́ wa lórí nílẹ̀ Yorùbá, kí ló dẹ̀ tún kù? Ẹ wo street lọ, àwọn Fúlàní lè máa bá ń bẹ̀. Ní junction, àwọn ló ń ta súyà. Ní junction, àwọn ló ń ta sweet. Ní junction, àwọn ló ń ta tábà. Ní junction, àwọn ló ń ta gbogbo ẹ̀. Ṣé wọ́n ti pa gbogbo wa? Even wọ́n ti ń wọlé sí street pàápàá. Tí gẹ́gẹ́ olówó kan nílẹ̀ Yorùbá tó máa gba anybody as gate man, Fúlàní ló máa gbà síbẹ̀. Tó dá nípò òun ìyẹn ò ní gbowó tó pọ̀ lọ́wọ́ òun. Wọ́n dẹ̀ ń ṣera wọn ni. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ṣàgámù. Wọ́n pa gbogbo wọn dànù ni. Gbogbo àwọn tó láwọn gba Haúsá àbí Fúlàní as gate man, wọ́n wọlé, wọ́n dún wọn bí ẹran báyìí ni. Tó bá dún wọn tán, wọ́n á pe bísímìlà ìsìn wọn láwọn dẹ́ kúrò ńbẹ̀. Àwọn olóró at loss. Ẹ máa ní nǹkan Yorùbá wọ́n, nǹkan Yorùbá wọ́n, nǹkan Yorùbá olè ni wọ́n, Yorùbá ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ máa bà nǹkan tó jẹ́ nǹkan yín jẹ́. Ẹ wọ́n fi máa tún àwọn ẹlòmíṣẹ́, àwọn tó wọ́n tún ṣe, wọ́n tó wọ́n ń gbẹ̀yìn, wọ́n fi ń ba yín jẹ́. Ẹ wé kọ̀ọ̀kan ọmọ Yorùbá, ojú òní tíyìn o. Ẹ ṣé gan tí mo jẹ́ press leader fún Yorùbá Nation.
All right.
Ẹ ṣé.
Oh, thanks very much. Bàbá wa Omeyo, adúpẹ́ fún àwọn ìsítítẹ fún wa yìí. Ọlọ́run á túbọ̀ ràn yín ṣe. Bí n pé ẹ̀yin náà ní ìlú àlójú ọpọ́n, torí gbogbo tó bó ṣe ń dùn wá náà ni pé kò yẹ kí nǹkan máa lọ báyìí. Ìwọ̀nba àǹfààní táwa níbi tá a wà, tá a jọmọ nílùú ń bí tí nǹkan lọ déédéé, à ń rómi lò, bá tẹ̀ ń sanwó ẹ̀, à ń mọ tá à ń náwó lé lórí, ọ̀nà wa dáa, à ń jẹ nǹkan tó wù wá. Bí wọn bá ṣe lówó sí náà ló máa náwó ẹ̀ sí ni, kò ní jẹ́ pé ò ní rí nǹkan kan jẹ, kò dẹ́ sí pé nǹkan léwó lójoojúmọ́, ó wọ́n o, torí àwọn míì tí kò yé wọ́n á máa sọ pé ẹ à ń gbélé kan ṣe báyìí, ẹ lè fi àǹfààní táwa ní bí ẹ lè fi wé tẹ̀yìn nílé. Gbogbo àtàn náà lówó ọ̀gán pàápàá náà ṣe bí báyìí náà kówó náà jí owó wá náà ṣe gbogbo àtàn gómìnà tẹ̀ ń sọ ẹ̀, gbogbo náà máa advantage tó wà ń bí kó tó di pé wọ́n ń dà wá láàmú nílé. But Ọlọ́run á gbé wa lékè wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Yorùbá ká dá wà, òun náà ló lè jẹ́ ìrọ̀rùn fún wa, ká lè ní ọlọ́pàá tara wa.
Máa monitor ara wa, but ǹjẹ́ ìjọba lè gbà wá láàyè láti ṣe kínní? Torí àwọn náà jẹ́ ká lọ àwọn gómìnà wọ̀nyẹn, torí ìjẹkújẹ tó ń jẹ náà fẹ́ kó jẹ́ pé à ókè bó bá ti di pé Yorùbá Nation dúró pé nǹkan kan kò sí, pé Yorùbá dúró pé a tún máa ní the same problem, problem á yàtọ̀. Nígbà tó yẹ pé ẹni tó bá wà láti Ọ̀yọ́, Ọ̀yọ́ náà ni. Ìwọ tó wá láti Ìbàdàn, Ìbàdàn ni. Ó ní hàn níbẹ̀ láti Ọ̀yọ́ kan wá náà gbé lọ sí Ògbómọ̀ṣọ́, tó mọ bí tẹ̀rẹ́ẹ̀nì Ògbómọ̀ṣọ́ ṣe jẹ́ ni, àbí kágbára Ògbómọ̀ṣọ́ wá sí Èkó, kò ní rí bẹ́ẹ̀. Àwọn táwọn àlékò náà máa mọ wéèsì ara wọn. Ẹni tá a agitate fún ni kọ́lọ́n kó jẹ́ kó ṣeé ṣe fún wa, a dẹ̀ ní jẹ́ kó sú wa ni. We have to continue. Bẹ́ẹ̀ yẹn ọ̀dọ́ ṣe ń sọ ẹ̀ náà ni àwa náà ń fi sí, because ẹ tí ò bá ṣe wàhálà wọn ni àwọn míì máa tún sọ pé ẹ máa bọ̀ ńlé, ṣé ilé tí ó sì kọ́ ni ká máa bọ̀ ẹ́? So Ọlọ́run á ṣàánú fún wa, àtúbọ̀ máa síra wa létí náà ni kọ́lọ́n jẹ́ oyè wa jù bí ó ṣe yẹ lọ. Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ fáyàn ní ààyè bóyá ìbéèrè wà bí nǹkan kan kó tó di pé àmúpàdé bá sópin. Ó yẹ ẹgbẹ́ ẹ̀dẹ̀ o.
Ẹ ṣé gan ni bàbá wa, a kí àlejò wa lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ atótónu. Ẹ ṣé gan, ìtẹ́sọ òdodo ni pé alátìmójútó gbogbo nǹkan tí Elédùmarè fi jíǹkí wa, látòrí àṣà, látòrí èdè, látòrí gbogbo nǹkan àlùmọ́nì tó yọ Ọlọ́run fi jíǹkí wa, torí ara security wa náà nìyẹn, ara ààbò tá a nídìí náà nìyẹn, torí àdáàbòbò mọ́ àwọn gómìnà. Bẹ́ẹ̀ bàbá ṣe sọ, wọn ò rí tiwa rò, ṣe náà kàn ń roko sí àpò wọn. Wọn dẹ̀ mọ̀ pé bó pẹ́ títí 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 akálòlò wa yóò pé bàbá lágbára Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn ọ̀dọ́ wa náà ni wọ́n máa fi ṣiṣẹ́ yẹn, torí bá ti ń pariwo náà nígbà gbogbo, Ọlọ́run á jẹ́ kí gbogbo rẹ̀ kó yé wọn. Wọ́n ti rí báyìí náà ní síbà wípé wọ́n bá fẹ́ gbégbá 2027, kò lè wọ́ọ̀kì, kò ṣeé ṣe, kò tiẹ̀ ní ṣe. Ẹ̀yin náà bó ṣe ń lọ, ojoojúmọ́ náà ń gbéyàn, náà ń pààyàn, náà ń gbérí, náà ń gẹ́sẹ̀ ni kò sí àlàáfíà nílùú yẹn. Ẹ wò odidi usage wọ́n ní fún over 3 months plus kò sí ná. Ṣé ààbò náà nìyẹn? Àwọn ọmọ tó wà níbẹ̀, ọmọ kéékèèké tó yẹ kán fi iná tọ́jú wọn, wọn rí iná tọ́jú wọn. Àwọn lọ kówó fún Babangida tó ba nǹkan jẹ́ di wákàtí báyìí. Ẹ wò láti ọdún tó ti da tú tọ̀dùrú, àwọn Yorùbá wa lọ bẹ̀, àwọn bàbá Ọbásanjọ́, àwọn bàbá Ọ̀ṣínbàjò àti President Tinubu, àwọn náà lọ bẹ̀, wọ́n pàtẹ́wọ́, wọ́n rẹ́rìn-ín. Ṣé wọ́n fi wá ṣe lẹ́yà ni wípé alágbára àwọn tí kò gbogbo Yorùbá àti Nàìjíríà sápò wọn? Wọ́n ti gbàgbé pé gbogbo rẹ̀ ẹsẹ̀ mẹ́fà náà ni. Gbogbo nǹkan tán kó tán kó tán kó wọn kó wá lu òyìnbó, òyìnbó gbà lọ́wọ́ wọn, wọ́n ní a máa lọ ilé, wọ́n ní a lọ tún lé wa ṣe. Wọ́n fún wọn ní visa, wọ́n fẹ́ lọ Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ Canada, wọ́n ń ṣe yẹ̀yẹ́ wọn, wọ́n ń ṣe lẹ́yà wọn. Ẹ wò ó, gbogbo wa náà láti ń gbọ́ báyìí pé ẹ jẹ́ á padà sílé, ẹ jẹ́ ká lọ gbalẹ̀ wa, ká kúrò ní ìyà, kí Nàìjíríà kó pín ni. Ẹ má lọ gbàdò kankan, ẹ dọ́ra kan tó bá ti fẹ́ ṣe rally, wọn ká tú síta yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, wọn ò lè pa wá tán. Èyí tán ti fi pa wá ìgan, tán ti ń gbé wa pa, tán ti ń ṣe gbogbo ẹ̀, kí la ṣe sí i? Àwọn òràn ìbẹ̀tẹ̀ jẹ́ abọ́ọ̀ta ká pariwo, wọ́n tú wálẹ̀, àníkú sínú ìdè. Ẹ wò, wọ́n ní youth leader Afẹ́nifẹ́re, wọ́n gbé, wọ́n béèrè 100,000, wọ́n kọ́ tó yìnbọn fún nídìí. Ọlọ́run mọbi tó máa wà báyìí ní ìsìn bá tán rí ìdí sílẹ̀. Ṣúlẹ̀ díyàn mọ́ ń di next 2-3 months kó má máa ní ìpayà pé
100 million, 100,000, 100 million. 100 million naira.
100 million Naira. Ẹ wò wọn. Ǹjẹ́ tó bá kó yẹn lẹ̀ fún ọmọ Yorùbá ká lọ fi ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, ṣé kò ní ṣe díẹ̀ nǹkan tá a fẹ́ ṣe? So ẹja tún jáde, àsìkò rèé, kò sí security nílùú yẹn mọ́. Ó dẹ̀ ṣe pàtàkì pé ká ní security. A lè lóko, a lè lodò, wọ́n tún gbìyàn nínú ilé torí a ti gbàlejò láàyè, à ń bá wọn gbé, à ń bá wọn jẹ, àwọn la fi ń ṣe ọlọ́dẹ, àwọn la fi ń ṣe afẹ́ṣiṣẹ́ ilé. Wọ́n ti wá sọ wá di pé àti ẹ̀wá ní ronú nǹkan tá a fẹ́ rò mọ́, pé tá a bá ti lówó díẹ̀ báyìí, ó ti parí nìyẹn. Wọn kò ń ṣẹ̀bi wọn torí pé àgbà àlejò mọ́ra náà ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a tú jáde, ká fi wọ́n lẹ̀ sí èyí tí wọ́n ń ṣe. Nígbà bá tú jáde, wọn ò lè pa gbogbo wa, wọn ò lè tẹ̀ pa wá, torí ẹ̀tọ́ wa là ń béèrè. Bàbá tó dẹ̀ wà ń bẹ̀ náà ti béèrè ẹ̀tọ́ yìí náà rí. So dájúdájú wọn ò lè ṣe nǹkan kan fún wa, wọn lè ṣe mọ̀wú mọ̀wú kankan mú wa. Àbí kí la fẹ́ tún kàn ṣe báyìí nísìn? Wọ́n ti fi wọ́n wípé kò sí nǹkan tí a fẹ́ ṣe, pé àwọn kan ṣe sí àpárá wọn ni. Bí bẹ́ẹ̀ kọ́ ni America sọ pé òun fẹ́ make America great, UK ló fẹ́ ṣe Great Britain. Àwa tó ń jí gbogbo ọrọ̀ ajé wa, wọ́n tó kó wá sílùú, àtún wá ń ṣerú wọn. Ṣé àpẹẹrẹ ká make ìlú tiwa náà great? Nǹkan tó dẹ̀ ń lò, ọmọ Yorùbá ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ káàkiri gbogbo àgbáyé, ọmọ Yorùbá ló pọ̀ jù níbẹ̀. Ààrẹ Haúsá Fúlàní tó ń ṣiṣẹ́, àwọn àgbáyé tó dẹ̀ ń fi tán ràn wọ́n lọ́wọ́ láti máa tún fìyà jẹ wá, tó ń ta gbogbo ammunition fún wọn. Ọlọ́run rí wọn o, wọn bá jáwọ́ wọn pátápátá, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn láìpẹ́ láì jìnnà.
Àmín.
Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká ṣojo, ẹ jẹ́ ká ṣe tó yẹ ká ṣe. Ọ̀rọ̀ ní téèyàn má pẹ́ lórí mi, kéṣì má báyàn lórí mi náà. Ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́, ká kúrò ní ìṣẹ́ ní ìyà yìí. Ó tó di pé mo wà fún bàbá Ọlátúnjí, jẹ́ kí n kí àwọn èèyàn wa tí wọ́n ti fún wa pass comment lórí YouTube. Màmá wa níyànlá, àwọn náà kí wa pé a kú ètò. Rí bàbá wa Johnson and Johnson, wọ́n ní wọ́n kí àlejò wa Òmeyọ̀ pé Nàìjíríà máa tú ni, kò lè wọ́ọ̀kì mọ́. Bẹ́ẹ̀ ni o, kò tẹ̀sí kankan tá a rí tó jọjúmọ́, ó tú náà ni o. Bàbá wa Azeez Shakira, àwọn náà tó kí wa.
Màmá wa Modúpẹ́ Èkó, àwọn náà bá wa tẹ like and share button. Rí màmá wa Susan Awoniyi, àwọn náà ní akó ètò pé àlejò wa pé ẹ̀kú atótónu. Àbí màmá wa Mary Ajana, wọ́n ní you are right in your narratives, we Yorùbá are cowards. Bẹ́ẹ̀ ni, òjò náà ni, ṣùgbọ́n nísìnyí báyìí òjò wa ti dójú ẹ̀ báyìí, a ní láti ṣojú mọ́ ìtàn jẹ wá lómi ọbẹ̀ tó a máa kúrò ní ìṣẹ́nu ìyá yìí ni o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Rí màmá wa Sanfati Sen TV, Ajé Àpínà, àwọn náà bá wa tẹ like and share button, wọ́n ní akó ètò, ẹ ṣé gan ni. Rí àwọn wọ́n ní títí acknowledge wọn, ẹ má bínú, ẹ ṣeun. Àwọn wa lórí Zoom, rí bàbá wa Ọlánọsẹ̀, wọ́n ti lọ. Rí màmá wa Ọmọníyì, ẹ kú ètò, ẹ ṣé gan ni. Mo fà á padà sọ́dọ̀ dájú wa Pásítọ̀ Amos Ọlátúnjà. Over to you, sir.
Ẹ ṣé mọ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa, Comrade Omeyo, pé gbogbo àtàbà ti képe náà lè máa ń dá wa lóhùn. Ọlọ́run àpọ́nyínlé. Mo kàn fẹ́ appreciate wọn fún gbogbo àmọ̀ràn èyí tí wọ́n ti fún wa, then gbogbo àlàyé tí wọ́n ti ṣe bá ṣe lè ní security wa.
Ẹ ṣé sir.
Ẹ jẹ́ ká tẹ̀lé títí Ọlọ́run máa fi fún wa ní orílẹ̀-èdè èyí tí à ń béèrè fún. Gbogbo agẹ́lá mọ̀ pé Nàìjíríà ti finish, kò sí kankan bẹ̀ mọ́. So gbogbo nǹkan tó bá lè ṣe nísìn láti farabalẹ̀ ká gba orílẹ̀-èdè wa, ìyẹn náà nìkan jẹ́ kí ká ṣe, ká wá pẹ̀lú, ká dẹ̀ máa kíyèsára, ká má darapọ̀ mọ́ àwọn oníṣẹ́ ibi Nàìjíríà. So Olúwa ràn wá lọ́wọ́. So bóyá tá a bá rí inú àwọn èèyàn wa tó ní question, a lè fún wọn láàyè. So mo kàn dúpẹ́ lọ́wọ́ àlejò wa ní pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ òun náà ló yé wa, á dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Ọlọ́run á dẹ̀ á gba orílẹ̀-èdè wa fún wa. Ẹ ṣé púpọ̀ sir. Thank you, sir.
Ẹ ṣeun sir bá.
Ẹ ṣeun.
Ẹ sir.
Orí question kan níbí báyìí, wọ́n ní báwo ni a ṣe máa jẹ́ kí àwọn gómìnà wọ̀nyí wọ́n ń ṣe ẹ̀tọ́ lórí security, pé torí at least wọ́n ń gbowó security vote, àbí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, irú youth leader tí wọ́n gbé yẹn, àrí pé wọ́n ti sọ̀rọ̀ lórí tẹlifíṣàn àbí lórí rédíò pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ̀tí níjọ́sí nígbà tí Mákindé ń lọ sí wọn ló lọ lọ́lídé, lórí pé àwọn bandits wọ́n wà 2 kilometres away síbi tó ń wà, pé kí bàbá CSI kó wá gbà wọ́n, àbí? So wọ́n rí yẹn sọ, ṣùgbọ́n wọ́n pe CSI pé kó wá gbà wọ́n. Ìgbà tán lọ lé CSI, wọn ò rí nǹkan ṣe sí o. Mọ̀ bóyá question yẹn clear díẹ̀. Ṣé bóyá làwọn gómìnà wọ̀nyí yìí nìkan tó fẹ́
Ẹ ṣeun mà lórí ìbéèrè tí àwọn ìyá béèrè àgbà lórí ẹni. Ṣẹ́gbọ́n mà? Ṣẹ́gbọ́n mà?
À ń gbọ́.
À ń gbọ́.
Ẹ̀lú, ṣẹ́gbọ́n mi? Yà, lórí ìbéèrè tí àwọn àgbà wa béèrè lórí pé ṣé àwọn ìjọba wa, ṣé wọn rí wa, àti pé báwo náà ń ṣe lórí ọ̀rọ̀ security. The only thing ni pé ẹ bá ká defend lórí àwọn gómìnà tí a gbé sílẹ̀. Orí wa ni pé ẹni tó ń pàṣẹ fún wọn ní Tinubu. Tí Tinubu bá ní kó jókòó, wọn á jókòó. Tí Tinubu bá ní kó dìde, wọn á dìde. Tó bá ní kó bẹ̀rẹ̀, wọn á bẹ̀rẹ̀. Orí wa ni pé order ni wọ́n ń follow. It's not the people's choice ni wọ́n ń follow. So yẹ yín, so tá a bá ń believe pé àwọn gómìnà wa, bí nǹkan tí mo sọ, this same 1999 Providence Constitution is a military decree, but just so that I kọ́kọ́ frame it like democracy. So being using 1999 constitution is more or less like using military authority command. Like once a soldier, always a soldier, and soldier follow the last order. So which means is that in frame of democracy, òun ni Baba Tinubu fi ń wọ agbádá, of which wọ́n forcefully báwọn èèyàn sọ̀rọ̀ tó wà máa ṣe ni, not that choice táwọn èèyàn bá sọ ni wọ́n fi ń ṣe nǹkan. So ibẹ̀ òun ló fi jẹ́ pé tí anybody bá òun jáde fún protest abẹ́nity, wọ́n máa shoot at sight ni. Kò sí ìdókòwò pé àwọn lo plastic bullet àti. So these are the things so that we gbọ́dọ̀ understand. So bàbá ṣì wà ń dúró lórí pé àwọn gómìnà wa, àwọn gómìnà wa, àwọn mìíràn pé àti ní nǹkan ṣe dàn. We coming out and lend our voice, because nínú Nigeria constitution ni pé all citizens has right for their freedom of speech. Nínú international decree, which is the United Nations, only all indigenous citizens has right to clamoring for self-determination. So tó bá ti wá rí bẹ́ẹ̀, these two quotes, mo believe wọ́n kó fún àwọn ọmọ Yorùbá ní courage. So yeah, but just that everybody that máa jáde, ẹ̀mí ṣan pé 44 ara yín. That's what we say. So yeah, because anything can happen. So yeah bẹ́ẹ̀, but once the bá ti mọ̀ pé ẹ̀fẹ́ káwọn jẹgúdú jẹrá tó wà ń bẹ̀, àti president ni o, àtàwọn gómìnà wa ni o, kọ́ padà máa balẹ̀ Yorùbá jẹ́ bó ṣe ń bàjẹ́ lọ, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ sókè. Bí ṣe Sunday Adéyẹmọ ṣe máa ń sọ every time, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ sókè, because kò sí gómìnà kan tó fẹ́ wá jà fún yín o, kábíyèsí kankan kan lè wá jà fún yín. Ká máa sọ pé Tinubu fẹ́ jà fún yín, àfẹ́yìn lè máa Tinubu jà fara ẹ̀ ni o. I could remember dáadáa nígbà tó dípò lọ next side, nígbà tó máa ráyè padà wá ní 97, sọ wípé òun ò believe nínú Nàìjíríà, òun ò believe nínú wọn Nàìjíríà. Kí ló ń tà láti insinuate yẹn wípé kọ́ gbọ́dọ̀ pin ni?
Wọ́n dẹ̀ pọ̀ bọ́ yìí, ó dà pé pẹ̀lú wọ́n sọ yìí, ó lè padà pín Nàìjíríà. Dà kí la lè ṣe? Ká fà mọ́ra, ká fún ní nǹkan tó máa jẹ. Bá ti fún ní nǹkan tó máa jẹ, máa dákẹ́. Nǹkan tó ṣe mú Tinubu nìyẹn. So this sense náà Tinubu ṣe fún gbogbo àwọn tó bá mú síbẹ̀ as gómìnà, àbí gómìnà ni o, àbí kábíyèsí ni o, bó ṣe ń fún wọn ní nǹkan tó máa jẹ nìyẹn, pé tó bá gbọ́ kẹ́ sọ kọ́, wọ́n máa wá yín tì ní o. Ṣòye yìí? So ẹ kẹ́ ti mọ̀ pé wọ́n ti seal mouth gbogbo àwọn kábíyèsí, wọ́n ti seal mouth àwọn tó jẹ́ àwọn gómìnà, wọ́n ti seal mouth àwọn tó bá dà pé kó jà fún ọmọ Yorùbá. Lẹ́yìn àwọn tó ṣì ń dúró, tó ṣì ń stand tall báyìí ní Chief Sunday Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè. Another person is a counterfeit. So wọ́n ti máa sọ nìyẹn. Àwa la máa dìde fúnra wa. Ẹ ṣé gan. And another thing is that kò ń ṣe bí Áfíríkà dìde fúnra wa pé ká ló máa bá ká ló máa dáná sunlé o, kọ́ máa nà lórí ọ̀dọ̀ Yorùbá, kọ́ máa nà lórí ọ̀dọ̀ Yorùbá ló ní kọ́ ló máa jà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí a bá ń jáde, tá à ń sọ̀rọ̀, wọ́n ní a closed mouth is a closed destiny. Once you close your mouth and never say, people will assume that you are okay. But when you speak out, people will know that this person really needs something like this. Another máa fún ní nǹkan tó bá fẹ́. So this is the main reason why tá a bá ti dákẹ́, tá à ń jáde, tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo, ayé ń lọ káàkiri everywhere nígbà ní gbogbo 2020, 2021, 2022, 2023 tí a dúró yẹn, ẹ jẹ́ ká máa continue, ká máa continue forces yẹn. Tá a bá ti ń continue, tá à ń jáde, tá à ń sọ nǹkan báyìí la fẹ́, ẹ máa padà rí pé tá a dẹ̀ wọlé, tá à sinmi, tá a ṣàárẹ̀, tá a dẹ̀ irú àwọn yàrá báyìí tó dẹ̀ sponsor wa pé yá, ẹ lọ́ máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe, but wọn ní ẹ̀kọ́ lójú ká lọ́ máa dàlúrú ṣóyè a nípa dàlúrú, but ẹ jẹ́ ká jáde fún rally, ká dẹ̀ lè demand nǹkan tá a bá need nílẹ̀ Yorùbá as our freedom right. Ẹ ṣe gan. Right wa ni, kò ṣe pà ń bẹ̀bẹ̀ for anybody. It's our fundamental human right.
Ẹ ṣe, òdodo lẹ sọ yẹn pé àwa ò encourage violence. Àwa fẹ́ ṣe peacefully la fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Human rights wa dẹ̀ ni ẹ̀tọ́ wa ní láti béèrè nǹkan tá a fẹ́. Ìjọba náà wọn dẹ̀ gbọ́dọ̀ dà wá láàmú, ló wàá ràn wá lọ́wọ́. Ànípẹ̀dín ìbọn ò ní ta sí wa, ọ̀tá ọba ò ní ta sí wa. Wọ́n bá wa jẹ́ ká ṣe nǹkan tá a ṣe ní ìrọ̀wọ́ rẹsẹ̀. Àwọn tó bá fẹ́ da ètò náà rú, Ọlọ́run bá wa mú wọn jìnnà sí àsìkò tó bá fẹ́ ṣe rally tiwa, wọn ò ní wá dà wọ́n rú mọ́ wa lọ́wọ́. Ẹ ṣé gan ni. Mo rí comment bàbá Ọlárànṣẹ́ lórí Zoom, wọ́n ní ẹ káalẹ́, àsìkò àsìkò ètò Ọlọ́run ọba yóò kọ ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú tí wọ́n ń pe ara wọn ní òṣèlú. Mo kí ọ̀gá wa Òmíyọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa kò ní dọ́bà ní àṣẹ Elédùmarè. Àmín Ọlọ́run. Ẹ ṣeun gan ni, adúpẹ́. Mi ò rí ìbéèrè kankan mọ́ lórí ìkànnì, so adúpẹ́ tí a pè yín, Comrade Òmíyọ̀. Ẹ ṣe gan ni, Ọlọ́run á máa jẹ́ yín tó gbogbo tí a fẹ́ ṣe yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ojú òní tiwa wá bò wá láṣìírí, ànípẹ̀dín àṣẹ láti yọrí o. Ẹ ṣé gan ni, adúpẹ́. Ẹ ṣé tí a pè yín tí ẹ jẹ́ wa. A kò máa pè yín nígbà gbogbo. Ọlọ́run á jẹ́ kí ẹ lè máa jẹ́ wa, Ọlọ́run á náà lè máa jẹ́ ẹ̀yin náà. Mo kí gbogbo wa náà ta wà lórí Zoom látòrí ọ̀dọ̀ bàbá mẹ́tò. Ẹ ṣé kú ètò alẹ́ yìí. Mo kí bàbá wa Pásítọ̀ Ìmúsọ Látújà, mo kí màmá Ọmọnìyí, mo kí màmá Níyànlá, mo kí màmá, mo kí ẹnjìníà wa náà yàgbóyàjọ lọ́wọ́ bọ́tì. Ẹ ṣé gan ni. Gbogbo àwọn tó wà lórí YouTube náà, mo tún kí náà ní ẹ̀kan náà sí. Ẹ má ṣẹlẹ̀ bàbá tán tí ẹ ṣíà ètò yìí, tẹ́ bá ti wò ó tán, ẹ tún bá wa fún un káàkiri táwọn èèyàn kan tún gbọ́ nǹkan tí Comrade bá wa sọ lálẹ́ yìí, láti fi gbáradì fún rally, láti fi ọkàn kájọ fọwọ́sowọ́pọ̀ torí àwọn òṣèlú tó wà bẹ́ẹ̀ yìí, wọn ò rí tiwa rò, tí wọn ni wọ́n ń ṣe. Àwa náà wọ́n ṣe ń náwó ẹlẹ́yà kan fúnra wọn lówó, ebi ń paráàlú, èèyàn wà níta, wọ́n ń gbé wa pa, wọ́n ń gba ransom, wọn ò tiẹ̀ dá sí wa. Kí la tún wá fẹ́ gbà lọ́wọ́ àbí ká gbára wa lókù báyìí? Wọ́n ní ìjọba ò lè gbàdá wa nǹkan kan ṣe fún wa o. Ọ̀rọ̀ gidi la ti gbọ́ yìí. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Bá mi tó over to you, sir.
Yá, ṣé gan máa fi kẹ ẹ̀dẹ̀. Ṣé gan, bàbá wa Ọlátúnjà. Èmi náà tún dúpẹ́ lọ́wọ́ comrade wa, Comrade Omeyo. More blessing. Agbára yín á túbọ̀ máa, Ọlọ́run àtúbọ̀ fún ní agbára sí ni o. Ọlọ́run á dẹ̀ máa dá gbogbo bẹ́ẹ̀ ṣe ń kó àwọn ìwé jẹ. Ọlọ́run á jẹ́ kí agbára ní àkókò dọ̀tun. Ọlọ́run ní jẹ́ kí ẹpẹ̀ dín o, ẹ máa máa lé sí ni. Àwọn tó máa máa ṣe máa dùn wá nú, Ọlọ́run á jẹ́ kí máa pọ̀ sí. Ẹ̀yin ṣe dání gbogbo ohun tí ó lè jẹ́ ìṣòro, Ọlọ́run á bá ń ṣẹ́gun ẹ̀. Àwọn ọ̀tá ilé, ọ̀tá àkọ́kọ́, ọ̀tá gbangba, Ọlọ́run á gba lékè wọn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni kò sí pé à encourage à ń jólé àbí à ń mèmù èèyàn. Gbogbo sàrí àtàn fẹ́ gbé wá ní ẹ̀kọ́ máa pa àwọn mẹ̀kúnnù, láti pa mẹ̀kúnnù náà ní gbogbo tán ṣe. Ẹ jẹ́ ká make sure pé ní South kò sí tó jọ bẹ́ẹ̀, torí náà tán pera wọn ní Islamic scholar, olè gbáà ni wọ́n. Ẹnì sọ fún mo ní ṣé o ti rí iṣẹ́ àti ẹgbà látọ̀dọ̀ Saudi Arabia tán sponsor ṣàríà? Bó bá gbà o, justly o. Torí ẹ kí n comment, mo ní I'm not for it. Ọgbọ́n àti fi wá di Islamic nation ni. So gbogbo tán dẹ̀ ń dùn nìyẹn pé bàbá wọn ti ní àná ní Nàìjíríà náà kóra síbẹ̀. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọlọ́run àrùn ẹ̀ ṣe o. Ọlọ́run àdàbọ̀ ẹ̀bùn yín, ìsọ́ tó nípa tó júwo tó ju ẹ̀bùn yín lọ, á dàbò yín. Ilé wà wá náà gbé, but ṣé inú yẹn la fẹ́ wá ni? But Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀dá fún aṣá.
Gbogbo ẹ tẹ́ wà ní YouTube náà, akin o, ẹ ṣeun gan ni, ẹ kú àbáṣe àjọ ń ṣe fúnra wa náà ni o. Gbogbo alájọ ní ètò yìí. Àwọn aráalé náà tọ́dẹ̀ tún wà tí ò sí tán darapọ̀ pẹ̀lú wa. Aládùá ni àwa, àwọn èsì politician. À ń gbàdúrà bílẹ̀ wa ṣe máa dáa, bílẹ̀ ayé gbogbo wa ṣe máa dáa ni à ń gbàdúrà fún gbogbo wọn tó bá yẹ kí àdúrà lọ bá. Àwọn tó ń ṣe dáadáa, tó ń ṣe déédéé, àdúrà máa bá wọn. Àwọn tó dẹ̀ ń ṣe ibi náà, àdúrà náà máa lọ bá wọn. Ọlọ́run ò ní wò wá rùn báyìí. Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa ni o. Ọlọ́run á dáàbò ẹ̀kọ́ gbogbo àbí kíbi tá a bá wà. Ẹ ṣeun gan ni, more blessing. Àtúpàdé níjọ́ 8 lágbára Èdùmàrè. À ń bo ọ̀rọ̀ mẹ́ta tún máa mú wá sórí ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe, ìsítídẹ̀ là ń ṣe. Kò mí pé gbogbo àná là mọ̀ tó ń ṣẹlẹ̀, àmọ́ àdẹ̀mọ̀ pé à ní agbára, torí náà tágbára wà lọ́wọ́ wọn òun ni comrade sọ fún àwọn tó yẹ pé order from the above ni. À ń pariwo Yorùbá ní eléyìí, Yorùbá ní tán, Yorùbá náà kó síbẹ̀, Yorùbá ló lórí bọ̀ sí Yorùbá hàn sí tó yẹ kán ṣe. So gbogbo orú wọn yẹn, wọ́n kàn fi ń sọ wá lẹ́nu ni pé Yorùbá ni ló wà ń gé kí náà pé bọ́dà, àwa ń bọ́dà, a lè sí bọ́dà. Àwọn táwọn ṣe bọ́dà wọn ó wà gbà ya ni ẹgbà gbogbo ìbọn lọ́wọ́ yẹn tí wọ́n lè fi defend rẹ̀ ẹ̀ já lọ sóko. So gbogbo orú wọn yẹn, àwọn kan dẹ̀ lẹ́yìn ẹ̀yà kan lẹ fún láyè láti máa ṣe gbogbo wọn yẹn. Ilé ayé ò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run wa ṣe o, àgbà lékè àwọn ọ̀tá amẹ́nitì àtàwọn èèyàn, àwọn èèyàn Yorùbá wa náà tán tún wà láàrin wa tán dà wá rú. Ọlọ́run àgbógo fọ́lẹ̀ wa gbogbo wọn, àwọn tán ìjà rọ́nà lọ ní Ọlọ́run àtúbọ̀.
Ṣe
So because yóò Kíní kan ọ̀dàlẹ̀ kíní máa ń máa bá ṣe ń pè é mọ́ná.
ṣe sọ.
So Ọlọ́run ṣàánú wa. So ẹ jẹ́ kí n ra kí n má tún ṣe ọ̀rọ̀ sọ. Ọlọ́run jà sí sọ ká má sọ̀rọ̀ gbọ́, ká má sì tó ṣe gan ni. So Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. That's what I can say. So
Ẹ jẹ́ ẹ má bínú sàfẹ́sà kí ẹ mọ̀gá mi ọlọ́wọ́ ẹ̀rọ wa, ọlọ́wọ́ ẹ̀dán wa, Mr. Lamid, tó pé mo tiẹ̀ tí ráyè kí wọn látàárọ̀ tí mo fi ń sọ̀rọ̀. Mo kí Mr. Lamid, ẹ kú àdúró tí o. Ọlọ́run túbọ̀ wà pẹ̀lú yín, ojú òní tí yín lágbára Ọlọ́run. Àwọn olórí àwọn ọ̀dọ́ wa nìyẹn. Ọlọ́run túbọ̀ wà pẹ̀lú yín, ojú òní tí yín. Mo dẹ̀ kí gbogbo àwọn motivate lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ bí nǹkan tó à ń sọ ní Nàìjíríà, kò sí kò sí náà, kò sí anything.
At 65.
Even data gan gbogbo ẹ tí wọ́n kò dúpẹ́ lọ́wọ́ àwọn motivate.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Owó tí
Ohun yẹn ti ń.
owó tí wọ́n rán sẹ́yìn wa láti fi ṣe data a dẹ̀ fi repo, òun ló jẹ́ kí n fi rí nọ́mbà yìí o.
Ẹ ṣe gan ni. Lamid tó wà available.
Òun lè rí nọ́mbà yìí o. If not, ṣe máa kọ́ láti ṣe gan ọwọ́ yẹn tí mo máa fi ìbílẹ̀ tí mo rí ó ṣe yẹ ká ṣe máa ní ìsìlẹ̀ nine something tó kọ́ ló ń ṣàánú.
Àmì o.
Ẹ kí Pásọ Látújà náà bá wa kí gbogbo ilé o.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Ẹ kú dìde àmàlà wa bá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ojú òní tiwa o. Ẹ ṣe púpọ̀, ó dàárọ̀.
Àmì o.
God bless you all.
Àmì.
Ṣé o. Thank you everybody. Ìpàdé dijọ́ 8 ní agbára Èdùmàrè.
Ọlọ́run. Yeah.
Ẹ ṣé o.